Orin orílẹ̀-èdè, the national anthem of the Yoruba Nation.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà, dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ ṣeun púpọ̀. Mo fẹ́ kí gbogbo wa káàbọ̀ sí ìpàdé tòní. Mo tọrọ àforíjì síwájú o. Òyìnbó ni mo fẹ́ fi ka àwọn nǹkan kan wọ̀nyí. So ẹ dáríjì mí o, mi ò mọ̀ sọ ní Yorùbá ni. 183rd. So I want to welcome everybody to the 183rd Town Hall meeting of the Yoruba Nation Global Directorate. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó ṣọ́ wa, tí ó kà wá yẹ mọ́ alààyè ní ọjọ́ òní. Ìbà fún Elédùmarè. Gẹ́gẹ́ bí ìṣe wa tí a ti mọ̀ wípé a máa ń fẹ́ hùwà ọmọlúàbí, pé ìgbà tí wọn ò bá tíì fún wa ní àyè láti sọ̀rọ̀, kí a má gbóhùn sáfẹ́fẹ́, ká ṣe ní wọ́wọ̀wọ́. Ìgbà tí ó bá tó àsìkò fún wa láti bóyá a ní ìbéèrè, wọ́n á fún wa ní àyè láti béèrè ìbéèrè wa. Ṣùgbọ́n bí ètò bá ṣe ń lọ, tá a bá rí ìmọ̀ràn àbí suggestion tí a fẹ́ fún directorate, a lè fi sínú chat box ibi tí wọ́n máa ń tẹ nǹkan sí. Àwọn secretariat wọ́n á rí ńbẹ̀, wọ́n á kà á and they will do the needful nípa nǹkan tí ẹ bá tẹ̀ síbẹ̀. Nítorí náà, à á tẹ̀síwájú ní àtàrí yẹn. So lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo wa kú ìjókòó, a sì káàbọ̀ sí ìpàdé tòní. Lẹ́yìn tí a ti kọ orin orílẹ̀-èdè wa, mo ní àǹfààní láti pe the directorate director fún ọ̀rọ̀ ìkíni káàbọ̀ wọn tí wọ́n máa kà fún wa, her speech from Princess Adeola Atairo Olamijulo, the directorate director. You are welcome, ma.
Yes, ẹ ṣé gan ni. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Mo fẹ́ kí ẹ̀yin bàbá wa, Dr. Bíyì Oyèfúlẹ̀, ẹ ṣé gan ni. Thanks for coming today and I miss yín. And to our sister too, Ọláwùmí, ẹ ṣé gan ni mà. Thanks for coming. Mo dẹ̀ tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá wa náà tẹ́ wà níjókòó. A dúpẹ́ lọ́wọ́ yín pé a pè yín, ẹ jẹ́ wa. And thanks for your support in one way or the other. Financially, a dúpẹ́ lọ́wọ́ yín. And as the topic for today says, ikú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni. Ọ̀rọ̀ yẹn ó ní agbára, ó dẹ̀ ní, how will I call it? Ẹ jẹ́ ká ṣàfarabalẹ̀ láti gbọ́, láti learn one or two things from the panelists today. Mo dẹ̀ gbàdúrà wípé Olúwa wà pẹ̀lú wa, ojú ò dẹ̀ ní tì wá. So over to you, ma. Ẹ ṣé gan ni.
Ẹ ṣeun mà.
Ṣókí náà ni ọbẹ̀ oge, òun ni ẹ fi ṣe. Nice seeing you, ma. Ẹ pẹ̀lẹ́ mà. Next on the agenda, a kò lè gbàgbé.
A kò lè gbàgbé.
Pípa àwọn ènìyàn wa láti ọwọ́ àwọn Fúlàní.
A kò lè gbàgbé.
A kò lè gbàgbé ìfi Fúlàní Sẹ́ríkí joyè ní ìgbèríko wa.
A kò lè gbàgbé.
Ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí láti gba ilẹ̀ ayébáyé wa.
A kò lè gbàgbé.
Ìgbìmọ̀pọ̀ Fúlàní láti múni sìn títí ayé láti sọ wá di ará nílùú bàbá wa.
A kò lè gbàgbé.
Ìgbìmọ̀pọ̀ Fúlàní láti sọ àwọn obìnrin wa di àkísà orí ààtìtàn nílùú wa.
A kò lè gbàgbé.
Ìsọ Fúlàní di òmìrán tí ẹnikẹ́ni kò lè fọwọ́ kàn lábẹ́ òfin pẹ̀lú ìwà ọ̀bàyéjẹ́ tó wà lọ́wọ́ wọn.
A kò lè gbàgbé.
Ìwọlé bánijà lóru ọ̀gànjọ́.
A kò lè gbàgbé.
Ìgbìyànjú Fúlàní láti sọ ìlú wa di tiwọn àti láti gba ilẹ̀ ìbí wa pẹ̀lú àwọn ẹbí wọn láti orílẹ̀-èdè adúláwọ̀ Áfíríkà láti jẹ́ kí wọ́n lè máa gbé igbá orókè nínú ètò ìdìbò.
A kò lè gbàgbé.
Èròǹgbà àwọn Fúlàní láti fi owó ṣe ẹ̀tànjẹ fún àwọn ènìyàn wa láti gbàgbé ìpolongo fún àdádúró àwọn Yorùbá.
A kò lè gbàgbé.
Ìfìmọ̀ṣe ọ̀kan àwọn Yorùbá láti ní orílẹ̀-èdè tiwa fún ìrandíran àwọn ọmọ wa.
A kò lè gbàgbé.
Àtìmọ́lé àwọn ènìyàn wa, àìbìkítà ìjọba Fúlàní fún pípa àwọn ọmọ Yorùbá ní orílẹ̀-èdè Yorùbá.
A kò lè gbàgbé.
A kò ní gbàgbé. Ìpínlẹ̀ Yorùbá di ṣíṣe, ìwẹ̀yìnwò kò sí rárá. Yorùbá, ẹ jí, ẹ má sùn o, Oòduà gbè wá o, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ á bálẹ̀ lọ. Ìkéde láti ẹnu Yorùbá Nation Global Directorate.
Ẹ ṣeun púpọ̀. Àwọn ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn tí a ò lè gbàgbé, òun náà ni a tún ní ká rán ara wa létí. Ìdí tí ó fi jẹ́ wípé kàkà kó rẹ̀ wá, ká mú rẹ̀ lọ sí odò ni bí àwọn àgbààgbà ṣe máa ń sọ ní ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ohun ni ó ti ṣẹlẹ̀, wọ́n á sọ pé ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu lórí ọ̀rọ̀ wa yìí. Ìdí tí kò yẹ kí lóòótọ́ gbogbo bí nǹkan ṣe ń rí, ó ń da omi tútù síyàn lọ́kàn. Ṣùgbọ́n tí a ò bá dúró tán, kò sẹ́ni tó máa ṣe fún wa. So bí ìpeniníjà òun ni àwọn nǹkan tí wọ́n fi hàn wá ẹ̀ tí a ò lè gbàgbé. Àwọn tá a sọ pé wọn ò tó wa, tí wọ́n wá ń ṣe wá bí ẹrú. So a gbọ́dọ̀ sọ wípé ó ti sú wa. A gbọ́dọ̀ tẹ̀síwájú náà ni. N tí èmi ní, n tí ìwọ ní, láti fi jẹ́ pé, láti fi hàn wípé kò rẹ̀ mí sẹ̀, mi ò give up, ọ̀rọ̀ ilẹ̀ mi nì. Kémi gbé, kíwọ gbé, òun ni a fi lè ṣe ọ̀rọ̀ náà. Bó jẹ́ fún àsìkò tí à ń lò fún ìpàdé, a dúpẹ́ lọ́wọ́ everybody o. I appreciate everybody tó ń wá sí ìpàdé yìí. Nítorí náà ni a tún wá fi ń rọ̀ wá wípé ká túbọ̀ máa pe àwọn èèyàn wá. Níbi ìfomijomitoro ọ̀rọ̀ níbí, nípa ṣíṣí wa létí, a tún lè máa sọ fún wa wípé ìwẹ̀yìnwò kò sí mọ́, a ní láti máa tẹ̀síwájú ni. Ẹ ṣeun púpọ̀ fún n tẹ́ bá wa gbé sí ojú ìwòran wa yẹn. Mo fẹ́ fi àǹfààní yìí kí àwọn tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ wọn ní tí wọ́n bá wa darapọ̀ mọ́ ìpàdé. Mo rí àwọn orúkọ méjì kan, mi ò fẹ́ pè wọ́n torí ó ṣeé ṣe kó jẹ́ pé ìgbà tèmi fúnra mi ò wá làwọn ti wá. So torúkọ yẹn ṣe àjèjì sémi, but tó jẹ́ pé wọn kì í, tó jẹ́ pé òdú ni wọ́n fún àwọn tó kù. But tá a bá rí àwọn tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ wọn ní tí wọ́n ń darapọ̀ mọ́ ìpàdé yìí, bí ẹ bá tiẹ̀ fẹ́ ṣí ojú yín, ẹ lè bá wa gbóhùn sáfẹ́fẹ́ kí ẹ kí àwọn aráalé ká lè mọ̀ wípé Àwọn mìíràn tí a ò tíì ní àǹfààní láti pàdé rí, wọ́n ti wá sí orí ìpàdé tòní. Lẹ́yìn òní, ẹ kì í ṣe àlejò mọ́ o. So tá a bá rí irú ẹni bẹ́ẹ̀, ṣé ẹ lè unmute kí a mọ̀ wípé ẹ wà láàárín wa? If not, we will continue to the next on the agenda. Okay. Barrister Ògèdèngbé ni ọlọ́wọ́ bọ́tìnì lónìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé fídíò Àwa Làgbà sí i. Lẹ́yìn yẹn, bàbá wa Raphael tán bá wà ní ìjókòó, ẹ jọ̀ọ́ Barrister, tán bá wà ní ìjókòó, wọ́n á ṣe appeal for fund. Tí wọn ò bá sí ní ìjókòó, mo máa fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé Ọ̀gbẹ́ni Kọ́ládé lẹ́yìn Àwa Làgbà yìí kí wọ́n bá wa ṣe appeal for fund. Thank you.
Àwa làgbà, àwa làgbà, adìyẹ funfun làgbà adìyẹ, àwa làgbà.
Ọmọ Yorùbá, ọmọ Oòduà, ọmọ odù tó dá ìwà, ẹ fura o. Ìfura lóògùn àgbà. Pánsá òfura pánsá já, àjà òfura àjà jìn, bónílé ò bá fura olè ó kó. Ogun àwítẹ́lẹ̀ kì í parọ́ tó bá gbọ́. Ọmọ Yorùbá, ikú tó mọ̀ ń pọ́njú gba ẹni, òwe ló ń pa fún ni. Ẹ dìde tẹ̀sọ́ tẹ̀sọ́, ẹ dìde tọlógun tọlógun, ẹ jí gìrì. Ìgbàgbọ́ òkè àmọ́ sọ̀rọ̀ ilé bàbá wa ọmọ Oòduà. Ẹ dìde bí alágbára, ìdágìrì kì í jámọ́ lẹ́yìn ẹkùn. Àsìkò tó ká sọ̀rọ̀ bí àwọn ará àtijọ́. Ẹ jẹ́ ká wá ohun agbára àwọn baba ńlá wa, ká dira wa lámùrè. Ṣé àìrìnjìnà lára búkẹ́ ọ̀kẹ́rẹ́? Bàbá rìn jìnnà dáadáa, àkànbí tí wọ́n gbé fọdọ̀ òbúlẹ̀ gúnyẹ́ jẹun. Bẹ́ẹ̀ ìwákùwà là wá ń tó bá sọnù, ọ̀rọ̀ ti dójú ọ̀gbagadè. Kí kálukú ya tètè mọ̀ báyìí pé ọmọ Yorùbá gbọ́dọ̀ fìgbàdí kan ṣoṣo ṣègbànú. Ká pawọ́pọ̀ láti dáàbò bo àdúgbò, abúlé àti olúùlú wa. Gbogbo ọmọ Yorùbá ló gbọ́dọ̀ mọ̀ báyìí pé gbogbo wa ti di ológun lọ́wọ́ tí ìlú wà báyìí o. Nítorí àtòkèrè lolójú títí tí mẹ́kún sùn. Igi gogoro má sì gúnmi lójú, àtòkèrè láti wò ó. Ọmọ Oòduà, olè òní jà wá, bẹ́ẹ̀ lógun òní kó wa lẹ́rù lọ o. Kẹkùnlé ó gbọ́ kó sọ fún toko, kádò ó gbọ́ kó lọ rò fún ọbẹ̀ pé lọ́wọ́ tí ìlú wà báyìí, nínú ewu nílùú wà o. Gbogbo wa pátá la gbọ́dọ̀ mọ̀ pé a ti dológun láti lè dáàbò bo dúkìá àti ẹ̀mí àwọn èèyàn wa. Ó ti yá o, ọmọ Yorùbá, omi gbóná ìpẹ́lẹ́nu bẹ́ẹ̀ ọwọ́ ìpẹ́nsà kéèké, ẹjẹ́ jígìrì ká wá wọ̀rọ̀ kọfí sàdá kó tó pẹ́ o. Àbọ̀rọ̀ lásán fọmọlúàbí, tó bá dénú rẹ̀ yóò dodidi. Yorùbá Nation Global Directorate ló ń kéde fún gbogbo ọmọ odù tó dá ìwà.
Ọ̀gbẹ́ni Kọ́ládé Thomas.
Thank you, Madam Winiran. Ẹ ṣé o, ẹ kújọ́ mẹ́ta, ẹ káàbọ̀, a rí yín lọ́sẹ̀ tó kọjá o.
Ẹ má bínú, iṣẹ́ ló fà á.
Ah well, gbogbo wa náà là ń ṣiṣẹ́ ọgbà ẹ láti máa wá ohun torí ẹ̀yin lẹ ní directorate.
Ah, Ọlọ́run ló ní, kì í ṣe
No, ẹ̀yin lẹ ní ẹ láti máa wá ní. Anyway, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá wà. Princess Ọlámíjùlọ, Barrister Ògèdèǹgbé, everybody, gbogbo yín, àti Dr. Oyefule, àwọn ẹ̀gbọ́n wa, ẹ káàbọ̀ sọ. I miss yín last week o, a rí yín o, but à ń rọ́wọ́ yín o, à ń rọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe ń ju owó fún wa lówó. Ẹ ṣé gan ni o. Ọlọ́run á máa bù sí yín o, àbùsí Èdùmàrè o. Mo ní kí n kí gbogbo lé ni pé a tún wá lọ́sàn-án yìí fún láti wá bá yín sọ̀rọ̀ nípa ìrànlọ́wọ́ tẹ̀ ń ṣe fún wa, owó tẹ̀ ń fún wa ní gbogbo ìgbà. A dúpẹ́ lọ́wọ́ yín. On behalf of the directorate la fi dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, ẹ má fi wálẹ̀ o, àwa náà ò ní fi yín lẹ̀ nítorí a níṣẹ́ gidigidigidi tó yẹ ká ṣe ní ilé ní Nàìjíríà, ní mo especially ní Yorùbá land. A ní iṣẹ́ tá a sì fẹ́ ṣe, kọ́lọ́n kó gbà fún wa ni. So ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tó ń lọ lẹ́ ń gbọ́ Báwọn èèyàn wa bébi ṣe ń pa wọ́n, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, míì tó níṣẹ́ lọ́wọ́ tó ń ṣe gbogbo ẹ̀, tó ń ṣe kinní, kò ń ṣe ilẹ̀ Yorùbá ló ti yẹ ká máa rí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Nígbà tó yẹ àwa kéré, táwọn ń kú wa ń lọ sí yunifásitì, wọ́n máa dé báyìí, àwọn máa wò wọ́n bí ọba ni pé wọ́n ti lọ gba knowledge, but nísìnyìí àwọn náà máa máa wá owó tó àwọn ẹbí wọn máa fi jẹun. So a ní láti ran àwọn ará ilé lọ́wọ́ gan-an ni. So Ọlọ́run á fún wa ṣe o. Ẹ dẹ̀ jọ̀ọ́, kẹ́ má gbàgbé wa. Tẹ́ bá ti wà ní dining table yín, bó jẹ́ $10 or $200 lẹ fi ń jẹun, bóyá ní Australia ni o, bóyá lamẹ́ríkà ni, bóyá ní Europe ni, bó jẹ́ ní everywhere all over the world, bó jẹ́ Nàìjíríà ni, ẹ jọ̀ọ́, ẹ máa fi owó kan sẹ́gbẹ̀ẹ́ fún wa pé nǹkan tá a máa fi ṣe nǹkan tá à ń ṣe. Gbogbo àwòrán tẹ̀ ń rí kò ń ṣe ọ̀fẹ́ o, à ń láti sanwó fún ni. A dẹ̀ kí ń kówó jẹ ń bì báyìí, àwa máa ń kówó jọ ni o. Àmọ́ dẹ̀ tún ní pé kí n sọ fún yín pé tẹ bá ní ẹnìkan nínú wa tó fẹ́ máa bá wa ṣiṣẹ́, tó fẹ́ máa bá wa ṣiṣẹ́ bọ́, kò ní gbowó, ó kàn máa ìfarasí ni o, torí ìfarasí ni gbogbo wa ń ṣe, tó lè máa ràn wá lọ́wọ́. A ní ìdá àwọn èèyàn ní secretariat tó máa ràn wá lọ́wọ́ láti bá wa ṣiṣẹ́. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á wà pẹ̀lú yín o, because iṣẹ́ yẹn ó pọ̀ sí lójoojúmọ́ ni. And ó dẹ̀ yẹ ká máa kí Barrister Ògèdèǹgbé àwọn nìkan. Ó dìgbà tí Barrister kìíní bá padà wá, wọ́n máa dé bóyá lọ́sẹ̀ tó ń bọ̀, lágbára Ọlọ́run àá rí wọn. Barrister Ojúmọ̀sù, mo mọ̀ pé wọ́n ń bọ̀ next week because wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe iṣẹ́ tó ń ṣe tán ni. Kí ẹ má rò pé bóyá èdè àìyedè ló fà á tán fi síbì bọ̀, wọ́n ń ṣe iṣẹ́ PhD wọn lọ́wọ́. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé wọ́n ti submit ẹ̀ lọ́sẹ̀ tó kọjá yìí. So bóyá wọ́n á join wa lágbára Ọlọ́run ní ọ̀sẹ̀ tá a máa mú yìí. So ìyẹn mo ní kí n tún ṣàlàyé fún yín, kò ṣe pé bóyá nǹkan kan ló ṣẹlẹ̀ àbí ìjà wà, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo wa. So ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé, wọ́n máa gbé account sórí fọ́nrán nísìnyí, ibi tí a máa fowó sí. So tó bá ti gbé síbẹ̀, ẹ jọ̀ọ́, bó jẹ́ $5 ni, bó jẹ́ $10 ni, ìyẹn náà á débì kan. Ẹ ṣé gan ni, Ọlọ́run á wà pẹ̀lú yín. Over to you, Mrs. Winiran Àpáta. Ẹ ṣé gan ni, thank you.
Ẹ ṣeun, bàbá wa, arákùnrin Ọ̀gbẹ́ni Kọ́lá Thomas. Ìbéèrè kan tí mo fẹ́ bi yín ó ní pé tí àwọn èèyàn bá fẹ́ mọ bí ó ti ń lọ nípa ètò ìṣúná wa, bóyá wọ́n sọ pé, "Ah, ẹ ṣáà ń gbowó yìí, ẹ ní ẹ fi ń ṣe nǹkan, ẹ jẹ́ ká mọ nǹkan tí ẹ fi ń ṣe."
Mo ń gbọ́.
Tí wọ́n bá ní àwọn tí ẹ fẹ́ maybe statement of account, pé ojú àwọn fẹ́ tó ibi tí owó àwọn wà, ǹjẹ́ àǹfààní wà fún wọn láti ní access?
Yes, anybody tẹ bá fẹ́ mọ iye owó tí ẹ̀yin gangan fúnra ara yín ti dá, ó dà pé mo ti ṣe fún ẹ̀yin rí, mo dẹ̀ ti ṣe fún àwọn bí èèyàn bíi mélòó kan ní directorate. Iye owó tó ń dá for the whole year, mo lè fún wọn. Iye owó tó ń dá for the past 6 months, mo lè fún wọn. Anytime tó bá fẹ́, even from the beginning, látìgbà tó ti ń dáwó gan, mo lè fún wọn ní information yẹn. So kò àwa ò ń ṣe èèyàn and gbogbo ibi tí à ń náwó sí, tí wọ́n bá fẹ́, à á fún wọn. Bá ṣe ń gbowó lọ́wọ́ every individual, ó ní record, ó dẹ̀ lórúkọ tó yẹ pé ẹ lè fún wọn.
Ẹ ṣé.
Anybody kan sọ fún secretariat, kan send message sí secretariat, èmi á find time láti fún wọn ní information yẹn, láti send ẹ̀ sí wọn. Mo ti send ẹ̀ sáwọn èèyàn kan, mo ti send ẹ̀ sí Mrs. Otushile, mo dẹ̀ ti send ẹ̀ náà sọ́kọ wọn, mo ti send ẹ̀ sí so many people. Àwọn míì tán sí bí ìmọ̀ gan pàápàá, mo ti send ẹ̀ sí wọn náà. Mo gbàgbé orúkọ man yẹn, ọ̀rẹ́ Barrister Ògèdèǹgbé ni tó ń gbé ní Chicago.
Ah, màmí ọ̀rọ̀ tí
Ẹ rántí orúkọ wọn?
I can't remember. Chicago ló pọ̀ gan l'Amẹ́ríkà, mi ò rántí.
Ah. Tó gbó ní tìrí lọ ńgbà yẹn.
Ah,
Oh, okay.
Your only ambassador, the only Nigerian ambassador.
Yeah, that's right. Yeah, Yorùbá ambassador, yes. Kíchẹ lórúkọ wọn náà. I've forgotten his name now.
Ademola Faleti.
Faleti, yes, ọ̀rẹ́ yín gan ni, that's your very good friend.
Oh yeah, he's my very good uncle.
That's right.
Yeah.
So gbogbo àwọn yẹn, because nígbà tí wọ́n fẹ́ máa lọ, mi ò mọ̀ pé wọ́n fẹ́ máa lọ ńgbà yẹn, wọ́n láwọn fẹ́ gbogbo owó táwọn ti dá kankan bẹ́ẹ̀. Mo dẹ̀ fún wọn, mo dẹ̀ send ẹ̀ sí wọn, wọ́n dẹ̀ ní mo ṣe, mo níṣẹ́ anything tún wà tó yẹ pé bóyá wọ́n dá owó wọn, àárí wọn nínú owó wa, okay. So I did that for him and I did it for few people as well, tán fẹ́ tán tí mo ní fẹ́ dárúkọ wọn bí báyìí.
So any information tẹ́ bá ti need, ẹ jẹ́ kí secretariat mọ̀. They will pass it over to me and then I will do the needful. Ẹ ṣé gan ni.
Ẹ ṣeun gan ni o, arákùnrin Kọ́lá Thomas. Mo mọ̀ọ́mọ̀ béèrè ìbéèrè yẹn ni fún àǹfààní àwọn tó jẹ́ pé ó lè jẹ́ pé wọn
Wọ́n rò pé à ń kówó jẹ, àbí?
Ẹ rárá, tí ẹ pé wọn mọ̀ wípé àwọn lè ní access to.
Well, ẹ̀yin gan, tẹ́ bá fẹ́ ti yín gan lé ní, mo máa fi sí on the run, máa fún yín.
Okay. So ẹ ṣe fún àlàyé tí ẹ ṣe fún wa yẹn.
Thank you.
Ọpọlọ yín ò ní jọba, ẹ máa
Àmín, àti ẹ̀yin náà àti ti gbogbo wa ò, lágbára Ọlọ́run, lágbára Èdùmàrè. Àmín o.
Ẹ ṣeun, sir. Yes, sir. All right.
Thank you.
So you are welcome, sir. Ẹ àwa làgbà. Ah, ó dà pé a ti ṣe, right? A ti ṣe yẹn. Okay, a ti ṣe yẹn. Sorry. Okay, now a ti dé ibi tí à ń lọ. Ní àkókò yìí, màá pe barrister wa Ògèdèǹgbé. Wọ́n máa ṣe àfihàn àwọn members of the panelists and àwọn náà ni wọ́n máa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú wọn. Over to you, barrister.
Ẹ ṣé gan, Mr. Apata, thank you very much. Mo ń gbádùn interaction ẹ̀yin pẹ̀lú Mr. Kọ́ládé. Mr. Kọ́ládé, but mo rò pé èmi ó yẹ kí ti wà níbi RMC tí a ò kẹ́ ti máa tẹ̀síjú ẹ̀ ń bẹ̀.
No, mo ń lọ very soon.
Ẹ torí fìlà yẹn, mo fẹ́ kẹ́ lọ represent wa. And
Okay, bóyá màá dẹ̀ introduce wọn, bóyá mo lè ní kó log on ní kíní ní hall.
That will be fantastic.
Yeah, but ẹ̀yin náà á ṣe, ẹ ṣe fún èèyàn, ìgbéyàwó ni a fẹ́ lọ ṣe, so ẹ̀yin náà á ṣe fún ọmọ.
Àmín o, àṣẹ Èdùmàrè, gbogbo wa la máa
Gbogbo wa náà, Mrs. Winnie náà á ṣe fún ọmọ tó bá fún wa lọ́mọ.
Àmín, àmín, lágbára Èdùmàrè. Ṣe rí ní the commitment, you see the commitment it takes.
Mr. Kọ́ládé, ẹ fẹ́ gbé secret síta nìyẹn o.
Mi ò gbé secret, kò sí kankan tó jẹ́ secret nílé ayé yìí o. Ah, irú yẹn ń ṣe secret o, tó yẹ pé gbogbo directorate ló máa wá o.
Lágbára Èdùmàrè.
Bẹ́ẹ̀ni.
Ó dáa.
Bàbá ìyàwó àti ìyá ìyàwó.
Yeah. Ṣe ti rí pé sign yẹn pé kò ń ṣe pé àwọn tó ń jókòó síbi lọ́sẹ̀ẹ̀sẹ̀, kò ń ṣe pé wọn ò ní life. Dr. Oyefule, Time Factor, Princess, Mama wa Apata, it's about something that is bigger than every one of us. It was said that the message is bigger than the messengers. Àwọn bàbá wa dẹ̀ ní ẹni rán níṣẹ́ là ń bẹ̀rù, a kì í bẹ̀rù àti a máa jẹ fún. Ilẹ̀ Yorùbá àti gbogbo àwọn èèyàn Yorùbá, wọ́n ju ẹnìkankan nínú wa lọ. And one of our fathers taught us here on this platform that when your people are perished, you are dead. And kò sí ayọ̀ ní wípé àwọn èèyàn wa wà nínú ẹrú, àwa là ń gbádùn ní ìlú kan. We've spoken about the rivers of Babylon where they sat down and were asked to sing a song. Wọ́n ní orin ìbànújẹ́ ló máa jẹ́ fáwọn táwọn bá wà bí wọ́n lè gbéra wọn ṣépè. They were so determined. And thousands of years after, in 1948, the state of Israel was established. So ìfarasin òun ló take. Wọ́n ní tí nísìnyìí gbogbo nǹkan tó dàbẹ̀ ní pé kò yé wa, ó ti ń yé wa sìn. And we will continue to say this here on this platform. Ẹ má bínú, Mr. Pátá, pé kì í ṣiṣẹ́ tẹ́ rán mi o. Ṣe mọ̀ pé ẹ a máa ní ọ̀rọ̀ gbénú ọmọ form. Tí a bá wẹ̀yìn, tá a bá rí wípé gbogbo àwọn tó ń pariwo Yorùbá Nation ní o, kinní kan ní o, kinní kan ní o, lẹ́yìn ẹ̀ gbóhùn many people mọ́. Ṣé all of a sudden they are no longer interested in what they've been screaming about for a couple of years? Àwọn ò fún òmìnira mọ́. Àti ẹ̀tún rà wọn tó jẹ́ pé ṣèyí ṣòun má bàbí kan jẹ́ ni wọ́n. Tí wọ́n sọ pé, ah, nígbà tí ọmọ wa ti wọlé, kò tún sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ mọ́. Fine, ọmọ ẹni ò sì dí bẹ̀bẹ̀ rẹ̀. A dẹ̀ ti filẹ̀kẹ̀ síbẹ̀ ń sìn, kò sẹ́ni tó fẹ́ kó já. Àwa gan ò fẹ́ kílẹ̀kẹ̀ yẹn, a fẹ́ kí wọ́n ní ọ̀pá ń pàlẹ̀kẹ̀ bá a fẹ́ kó já. Bọ̀ èyí tó tún wá jọ wá lójú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni pé yàtọ̀ fún pé kò sí ìfarasin, kò sí ìfaradà. Ọmọ wa òun náà, Àwọn tó polè kó wá jà, àwọn náà tún polóko kó wá mú ìpè ní gbogbo wọn tún ń gbéṣẹ́ sìn. Wọ́n ní ebi ń pa wọn. Ìdí rèé tó jẹ́ pé a fẹ́ kẹ́ mọ àwọn tó wà consistent, tí ì ṣe pé kì í ṣe pé wọn ò ráyè ṣe, wọn ò rógo lò, àbí kò sí nǹkan míì tán lè ṣe. Olóòtú wa lẹ́yìn ti ṣiṣẹ́ like every other time, 12 hours. Anybody tó bá mọ nǹkan tó jẹ́ pé èèyàn ṣiṣẹ́ ìlú òyìnbó, wákàtí 12 kéèyàn fi dìde dúró, lẹ́yìn yẹn kó ṣẹ̀ wá wa mọ́tò lọ sílẹ̀ fún bíi over 2 hours.
Kò ṣe tán ni.
Yorùbá ó sì ń bọ̀ wá jókòó, bó dẹ̀ ṣe wà fún gbogbo majority tó wà láàrin wa níbí nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká invite àyàn wa, ká mọ̀ pé ó ṣe pàtàkì. Ẹ mi ò gbọ́dọ̀ sọrú ọ̀rọ̀ báyìí kí n má rántí àwọn bàbá wa tó jẹ́ wípé wọ́n ti ní grandchildren nílùú òyìnbó. Kì í ṣe pé bóyá wọ́n fẹ́ lọ gbé bẹ̀. Nàìjíríà ò ní pension fund tó fẹ́ fún wọn, kò ní security tó lè dáàbò bò wọ́n, kò dẹ̀ ní hospital tó lè treat wọn bọ́n ṣe dàgbà tó bọ̀. Ìfẹ́ ipe kí orísun wọn, orírun wọn kó má parun, òun náà ṣe ń wá bí. Tí pensioner bá ń donate owó, ó ṣe pọ́n donate owó nìkan, wọ́n tún fi owó oúnjẹ support àwọn tó wà níbẹ̀. Wọ́n fi ìwé yẹn wọ́n fi bí ẹ̀rí tí mo rí tán. They confided in me some of the things they do. So ẹ jẹ́ kó má rẹ̀ wá, kó má sùn wá, ká má wá excuse kankan tí ò bá sí. I love boxing and I love to watch football with my friends. Gbogbo yẹn ti di ọ̀rọ̀ ìtàn nísìnyìí, torí adìyẹ bà lókun, ara ò rokùn, ara ò radìyẹ ní ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. So please, as we are saying all this thing, ẹ bá wa pe àwọn tó jẹ́ pé ó yẹ kán wà níbí, tán jẹ́ ọmọ Yorùbá, tán dẹ̀ nífẹ̀ẹ́ Yorùbá. Ẹ jẹ́ ká fi Yorùbá nation, sovereign Yorùbá nation, ká fi ṣe ìyìn rere fún gbogbo àwọn èèyàn wa. Let us become Yorùbá journalist. Ká ṣe ìpolówó fún gbogbo èèyàn kan join wa. Nǹkan tó ṣẹlẹ̀ ní ètò ìṣúná tó ń ṣe, àwọn ẹ̀yà Ìgbò, owó ò jẹ wọ́n níyà o, owó ò jẹ wọ́n níyà rárá. Ẹ rí activities wọn láì gbọ́dọ̀ sọ̀rọ̀. They are committed and ká lè yé búra wa mọ́, torí attack on one is an attack on all. Wọn ń gbọ́ burú lẹ́nu abọ́ rẹ o. Tẹ́ bá rí wọn, mo experience ẹ ní week yìí. Ẹni tó ní kán poison gbogbo ìran mi ní Canada, ọ̀rẹ́ mi kan ti máa ń rajà lọ́dọ̀ ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ilé mi, mo fi hàn, ó support ẹ̀ ní o. Bí mo ṣe ń wí irú ìrù ló ń sọ, ó láwọn ìjọba ní ká blame. Ta ló wà níjọba? Àwọn ìran tèmi ló wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, mi ò ní blame ẹ̀. Ó láwọn ní ká blame, àwọn náà darí wa lúnà ẹ̀ fẹ́ràn wa ni. Many of us would have received the text messages. Bá a ṣe ṣe tó jẹ́ wípé ilé wọn nígbà àwọn náà declare ogun, àwa kọ́. Ẹ̀yin lẹ declare ogun, ẹ̀yin lẹ pogun ilé yín. Àwọn bàbá wa, àwọn ọlọ́mọdé arígbọ́n ṣe ń bá yín gba rent tó ń tọ́jú ẹ̀, ẹdí wọn tún kó fún yín padà. Àwọn ọmọ wa tán ní a kì í fi àlejò wa sílẹ̀ kan pa wọ́n. Adékúnlé Fàjuyì of blessed memory, pẹ̀lú gbogbo ẹ̀, a ṣètò fún wọn ni o, a ṣètò fún wọn. Ó ti wá débi pé ọlọ́mú gbọ́mù yẹ òun ní tá à ń ṣe nísìnyí. So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó rẹ̀ wá, má jẹ́ kó sún wa, ká ní àròjinlẹ̀. Ẹ ṣé gan for your time and the grace you've given me to speak to you. Mr. Pata, iṣẹ́ tẹ́ ẹ rán mi, màmá wa Barrister Tinu Akínṣọlá, I don't know whether she's here now, but Sister Tinu told me that she will be here. Ọmọ wọn ṣe nǹkan kan lénìí, but she will be able to spare about an hour. Ẹ dẹ̀ mọ ẹni tẹ́ tún já ìwé òye lé lórí, Ìyálòde. Ìyálòde náà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé alàgbà ni wọ́n, wọ́n ń ṣe oríṣiríṣi nǹkan náà ń ṣe láàrin ìjọ wọn. But wọ́n ní bó tiẹ̀ ṣe jẹ́jú 5 pàwọn á yọjú kẹ́ lè mọ̀ wípé ọkàn àwọn náà ṣì wà ń bí o, pé tójú bá dẹ̀ kojú òun ò yẹ o, pé so she will pop in. Ẹ ti gbọ́ activity ọ̀dẹ̀ màmá wa Sandra Pópóọlá, àwọn náà tọrọ gáfárà wípé wọ́n ní nǹkan ṣe lénìí, wọn sì níbí. So Bí ọ̀rọ̀ ṣe ń lọ lẹ́nu, ẹ̀yin tí ẹ tí ì ráyè tá a lórí ọ̀fẹ́, a lè pè yín kẹjọ. Ẹnìkan ṣoṣo ló sì wà láàrin wa tó fi máa dé, àwọn ni bàbá wa. And if I'm right, bàbá gan ọ́fíìsì náà ti ń sọ̀rọ̀. He's a pensioner. He may look very young, but he's an elderly man. He's an old man. Mo sorry o, ẹ̀ ní dàgbà yà. Dr. B. Oyefule is a pensioner, but he still has a practice that he needs to maintain. One of the octogenarian who was working with him has been very poorly lately and is had to put in the resignation letter. So shortage wà fún staff wọn until such time bí bàbá ṣe ń bless wa pé kó má bàa rẹ̀ wá, kó má sùn wá tó ń yọjú, bẹ́ẹ̀ lẹ ṣe máa rí wọn. And if I'm right, Dr. Oyefule is in the office. So ẹ jẹ́ kí n pe màmá wa, kẹ́ ẹ bá wa kún wọn lẹ́yìn. So Dr. Oyefule nìkan ló ṣe wà bí tí Sister Tinubu dé, I will add her. But mo fẹ́ pe màmá wa Anna Adébóyè. Màmá, a fẹ́ gbọ́ lẹ́nu yín lénìí torí nǹkan tá a fẹ́ sọ, wọ́n sọ ìpàdé kan fún wa. Màmá, ẹjọ́ mi tí rí yín o, mo fẹ́ kẹ́ tán fídíò yín. Mo fẹ́ kẹ́ tán fídíò yín. Màmá Adébóyè, Màmá Anna Adébóyè, ẹ jọ̀ọ́ bá wa tan fídíò yín mà. Wọ́n ní àwọn ìpàdé kan wà tí Akíntọ́lá, bàbá wa olóògbé Akíntọ́lá àti bàbá wa Awólọ́wọ̀ tí wọ́n ṣe láyè ìgbà yẹn. Wọ́n ní nǹkan táwọn bàbá yẹn ṣe ni pé ó dé level kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ ẹ̀nà síra wọn. Ẹ káalẹ́ o. Ẹ jọ̀ọ́, ṣé anybody wà níbi tó sì lè sọ ẹ̀nà? Kí ni báwo lẹ ṣe máa sọ ẹ káalẹ́ o ní ẹ̀nà? Mummy, ẹ lè unmute ara yín mà. Ẹ unmute ara yín.
Lópò.
Mummy, báwo lẹ ṣe máa sọ ní
Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ gbogbo ilé o.
Mummy.
Yes sà, mo ń dá yín lóhùn sà, ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ gbogbo ilé.
Ẹ káàárọ̀, mummy. Mo ní mummy, báwo lẹ ṣe máa sọ ẹ káalẹ́ ní ẹ̀nà?
Yes sà, ẹ kújọ́ mẹ́ta.
Ẹ káalẹ́ o.
Ẹgẹ kága àga lẹ́ńgẹ́.
Ẹ káalẹ́, ok. Dr. Oyefule, ǹjẹ́ ẹ rántí ẹ̀nà?
Mo lè sọ longer word, ẹ káalẹ́ yẹn mi mọ̀.
Ẹ mọ̀.
Basically ẹ̀nà á fi gẹ̀ẹ́sì ni. Gbogbo mọ́ngọ́ tigi mọ́ngọ́ làgá yégé nígi lẹ̀gẹ̀ mọ́ngọ́ lọ́gọ́rùngọ́ àtàgà yégé.
Wọ́n ti fi yẹn kọrin sà.
Ẹ ti fi kọrin, that's fine. Ẹ ṣe gan. Mr. Pátá, ẹ fẹ́ dá sí, ṣé ẹ lè sọ ẹ̀nà ẹ káalẹ́ o? Ẹ Mr. Pátá.
Èmi ò mọ̀ sọ o.
Ẹ mọ̀ sọ.
Actually, barrister, tẹ bá pè mí lẹ́ǹkan, ó ti wá sórí mi bó ti ń sọ ẹ̀ka alẹ́, ẹ̀ka ga lẹ́ngẹ́.
Yes, Ok, ẹ ṣe gan.
Ẹ̀kẹ́gà lẹ́ngẹ́.
Ẹ ṣe. Àwọn nǹkan tó jẹ́ pé iṣẹ́ wà fún ilẹ̀ wa tá à ń sọ, tó jẹ́ pé à ń láti sọjí padà, ká resurrect nìyẹn. Tá a bá wà láàárín àwùjọ tá a fẹ́ communicate fúnra wa, ká lè sọ̀nà kó dẹ̀ yé wa. But nǹkan tá a fẹ́ sọ ọ̀rọ̀ lórí ẹ̀ lénìí, tá a dẹ̀ fẹ́ lówe lówe ni ìpàdé yìí, òwe la fẹ́ fi ṣe lénìí. A fẹ́ mú ní kọ̀ọ̀kan kó má bàa kú. Tá a bá wo nǹkan tó ṣẹlẹ̀ ní àyíká wa káàkiri, a rí ogun níwá, ogun lẹ́yìn nínú ìbẹ̀rùbojo ilẹ̀ Yorùbá wà. Nǹkan tó wá tún jẹ́ ìgbàgbọ́ sí ọmọ ìyá wa, ó ti disappear láàrin wa. A mẹ́ni tí a lè gbọ́kànlé mọ́. Bá a bá lọ bá pásítọ̀ tó jẹ́ ọmọ Yorùbá, ó ti di ìbẹ̀rù láti sòótọ́ fún. Bá a bá lọ bá ìmáàmù, ó ti di wàhálà. Bá a lọ bólóṣèlú, ó ti di wàhálà. Bá a bóníjàǹgbara, ó ti di wàhálà. Wọ́n ní torí ìlú le, kò sówó lóde. Oríṣiríṣi làwọn èèyàn ti ń tà, lọ́n ta birthright wọn fún. But tá a bá wo nǹkan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá káàkiri, bọ́n ṣe ń pa àwọn èèyàn wa ní Yewa, wọn ò dáwọ́ dúró ńbẹ̀, wọ́n sì ń pa àwọn èèyàn lógùn State. Ará Ọ̀ṣun ò lè lóò kò kàn òun, Oǹdó ò lè ní kò kàn òun, ẹni tó wà ní Lagos State kò lè ní kò kàn òun, Torí wọ́n ṣe ní Sókótó náà, bó ṣe jìnnà tó, ogunlọ́gọ̀ àwọn èèyàn náà ń pa. Yorùbá ní gbégbègbè tán bá gbé sẹ́ǹkùlé wa, wọ́n lè ní ikú tó ń pojúgbà ẹni, òwe ara ló pa á fún ni. Lénìí, a fẹ́ ká bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀ pẹ̀lú òwe, torí ẹ̀yin bàbá àti màmá lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Tọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wá. Ẹ dẹ̀ tún sọ fún wa wípé lówe lówe báyìí là ń lùlù àgìdìgbò. Àwọn ọlọ́gbọ́n á jọ, àwọn ọ̀mọ̀ràn wọn á mọ̀ díẹ̀. Nítorí èyí ni mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹ. Máa ń sọ pé ṣókí lọbẹ̀ oge, and ọ̀rọ̀ díẹ̀ la sọ fún ọmọlúàbí, tó bá dénú ẹ̀, ó di nǹkan tó ń dà. Nǹkan tó ń dà yẹn la fẹ́ kẹ́ ẹ jẹ́ ká mọ̀ lénìí. Dr. Oyefule, kí ni ìtumọ̀ tẹ́ ẹ lè pé ikú tó ń pa ojúgbà ẹni, òwe ara ló ń pa á fún ni? Ẹ bá wa elaborate lórí ẹ̀. Ikú tó ń pa ojúgbà ẹni, òwe ara.
Ẹ ṣé, barrister.
Thank you, sir.
A gbẹ́dọ̀ sọ ń pa eléyìí ká máa clarify one fact ní pé Yorùbá is one of the most advanced races tíyàn lè rí anywhere. And hallmark advanced race ní kíní kan tí òyìnbó máa ń pè ní ability to abstract. Abstract. In other words, kéèyàn rí so many things nílẹ̀, kó wá lè draw conclusion tí ó ṣe lára nǹkan 12 tó rí, kó lè rò wá. Not only ló mọ gbogbo àwọn 12 tó rí yẹn, bẹ́ẹ̀ á wá reach number 13 or number 14 tí ò sí ń bẹ̀ o, bẹ́ẹ̀ tó jẹ́ pé wá farajọ́. Yorùbá ló máa ń ṣe yẹn, and all members of advanced society máa ń ṣe. Ìbáwọn kò jẹ́ Yorùbá, ìbáwọn kò jẹ́ òyìnbó, ìbáwọn kò jẹ́ Faransé, kò jẹ́ Gẹ̀ẹ́sì. Bẹ́ẹ̀ nǹkan tá a kún mọ̀ ní pé among the lower level of people, wọn ò lè ṣe, they cannot do it. So going to precisely sí òwe ikú tí ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni. A ti rí ikú, a ti rí ojúgbà, a ti rí òwe, a dẹ̀ ti rí pé ó ń pa òwe fún ni. So gbogbo àwọn yẹn, tá a bá take it one by one bẹ́ẹ̀ yẹn, a máa tí èèyàn bá wà abstract enough, a wá lè go to the other things tí kìíní yẹn ò sọ pé bí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Sokoto tó ń pa Seriki Gobir, tó máa ń pè ní Emir of Gobir láyé àtijọ́, but wọ́n ti downgrade ẹ̀ sí Seriki. Nǹkan tó ń pa Seriki Gobir ní Sokoto State, anytime àlọ́ lè wá pa wá ní ilẹ̀ Yorùbá. So tó bá pa Seriki Gobir, àwọn darandaran darandaran yìí, wọ́n má lè wá sí south kán wá pa ọba ìlú ńlá kan lọ́dọ̀ wa. Ìyẹn náà ni pé ojú lalákàn fi ń ṣọ́rí. Tá bá ti rí pọ́n ti lè ṣe yẹn, ó ti ń pa òwe fún wa pé wọ́n má lè wá ṣe lọ́dọ̀ wa. Wọ́n sọ fún wa pé wọ́n bọ̀ wá ṣe o, bẹ́ẹ̀ wọ́n lè ṣe. Ìyẹn la gbọ́dọ̀ fi ojú wa ká fi máa ṣọ́ orí wa gẹ́gẹ́ bí alákàn tí ń ṣe. So ikú tó ń pa ojúgbà ẹni, ó ń pòwe fún ni. Ó mí ń pè nǹkan tó ń ṣẹlẹ̀ tá à ń rí nínú pépà tí ò tí ì kàn wá, any day ló lè kàn wá o. Ẹ jẹ́ get ready, ká dẹ̀ gbáradì. Olótùú.
Thank you very much. Ẹ ṣé gan. Mummy, mummy, ẹ̀yin ló kàn mà. Ẹ̀yin ló kàn, mummy. Yeah, ẹ ṣé mà. Ẹ ọ̀ mí ìtara yín.
Hello, sir.
Ẹ ṣé, mummy.
Ẹ ṣe gbọ́ nǹkan tí Dr. Oyèfúlẹ̀ sọ? Mo ní bóyá ẹ fẹ́ bá wọn, ẹ fẹ́ kún wọn lẹ́yìn nípa àràbà túnra mú, odò ń gbà rere lọ ní question fún ẹ̀yin o. But nǹkan tí doctor sọ ni ikú tó ń kojú gbà ẹni, òwe ara ló ń pa á fún ni. So mo fẹ́ kẹ́ bá ẹ ní àfikún sí i, then kẹ́ wá tún bá wa ṣàlàyé èyí tí mo sọ yẹn náà pé àràbà túnra mú o, odò ń gbá rere, méjèèjì yẹn kẹ́ bá yànnàná ẹ̀ mà.
Ẹ má bínú sà, mi máa fi gbogbo ara gbòwe.
Ah.
Mo mọ nǹkan tó àràbà túra mú, mo mọ̀ pé wọ́n ní ká get ready ara wa kí nǹkan tó ṣe àwọn òṣèwájú kó má, àbí? Ẹ má bínú sà, mi ò ṣe research.
Ẹ mọ́mì, Ẹ sọ bẹ́ẹ̀ tó jẹ́ pé gẹ́gẹ́ bí Yorùbá tó ń bá sọ yẹn fún yín, bẹ́ẹ̀ ṣe máa respond, because the whole idea is tó jẹ́ pé àwọn èèyàn wa nílé, ká lè máa sọ̀rọ̀ fún wọn lówe lówe nísìnyí. Tó bá ní àràbà túnra mú o, odò ń gbá rèrè.
Mo rò pé bóyá dábàá ní àràbà túra mú, bóyá ká check ara, ká mọ, ká prepare ara wa sílẹ̀, yeah, bóyá ká prepare ara wa sílẹ̀ kí nǹkan tó ṣe àwọn ẹni ìṣáájú kó má ṣe àwa náà, pé ká ṣe homework wa or stuff like that. Ẹ má bínú sir. Then ìkejì ẹ sọ, then ìkejì náà ẹ sọ pé, ẹ má bínú, mo wà in the midst of something.
Okay, ma.
One baby mi ń ṣe birthday, so àwa ṣe photo shoot.
Ah, bless you, bless you. Congratulations, ma.
Ẹ ṣe sir. So kò, ẹ má bínú. So kí lẹ pé kejì náà?
Ìkejì yẹn is ikú tó ń pojú gbà ẹni, òwe ara ló ń pa á fún ni.
Ó dàbí ẹni pé nǹkan kan náà ló fẹ́ jẹ́ sà. Ká múra lẹ̀ náà ni. Ó dàbí pé we should be prepared for the unknown, àbí nǹkan pé nǹkan tá a rí tó ń ṣàwọn people yìí o, ká má jẹ́ kó ṣàwa náà, ká ṣe preparation wa, ká ṣe homework wa dáadáa, ká má bàa jìn sínú irú ọ̀fìn tán jìn sí. Bó ṣe yé mi sà, ẹ má bínú, mo máa ń lò bẹ́ẹ̀.
Èmi agree pẹ̀lú yín mà. Ẹ gbọ́ Yorùbá, mọ́mì. Ẹni tó bá lè gbọ́ Yorùbá, a máa ẹ̀rú ẹ̀ sí school àwọn Professor Wande Abímbọ́lá á kọ́ fámọ́. Ẹ ṣé, ẹ ṣé gan wọn.
Ok sir, ẹ ṣé sir.
Olúwa ṣe. Ẹ má tí ì lọ, mọ́mì o.
Mi ò lọ́wọ́, mo wà ń bí, mi ò kì í lọ, mo máa wà
Ẹ̀yin ló kàn lẹ́nu. Dr. Ifúlẹ̀, ṣe fẹ́ ẹ fẹ́ take yẹn náà on board wípé àràbà túnra mú, odò ń gbá rèrè lọ?
Lára our ability ilẹ̀ Yorùbá ká wà abstract ni higher functioning of the brain ló jẹ́. Ẹni tí ò bá ní ìbá kàwé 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 kàwé, kó gba masters, kó gba masters, kó gba PhD, kó gba PhD kejì, kò ní yé. Àmọ́ tẹ́ bá lọ mú Yorùbá láti inú abúlé, ló jẹ́ ọmọ Yorùbá, ọmọ ọkọ Yorùbá gidi, láti yé, especially tí wọ́n pé ó ní àwọn òbí tó ti fi ń gún lára ń kékeré, tó fi ń kọ́. So àmọ́ so àwọn òwe yẹn wọ́n pọ̀ lóríṣiríṣiríṣiríṣiríṣi. Wọ́n kò demonstrate, wọ́n demonstrate our ability as a group, we Yorùbá's ability to be abstract, to be abstract. Ní tí wọ́n bá ń ṣe evaluation fún àwọn èèyàn láti figure out mental status wọn, wọ́n máa ń fi irú àwọn òwe kéékèèké yẹn sí láti wo bí èèyàn yẹn máa ti translate òwe yẹn. Kì í dẹ̀ ṣe pé bóyá kò sí right or wrong nínú ẹ̀, kò sí pé, "Ah, yours is wrong, yours is right." Ó ti such a thing doesn't exist. But ibi tí èèyàn bá gbé òwe yẹn lọ ló máa fún èèyàn ní idea nǹkan tó ń ṣẹlẹ̀ nínú agbárí ẹ̀. And I can see I lè máa sọ each individual òwe as long as we want to, as much as we want to, but ó demonstrate one thing: Yoruba people, a well-trained Yoruba man, mo dẹ̀ sọ Yorùbá, mi sọ ẹni mi ní pé Yorùbá tó ní PhD, tó ní MD, tó ní law degree yẹn kọ́ mo ń sọ o. Mo ń sọ Yorùbá, ọmọ Yorùbá gidi tó gbé lábúlé, tó gbé lẹ́kọ̀ọ́, tó gbé ní Òṣogbo, tó gbé ní Iléṣà, níjẹ̀bú, tó wá láti ilé tó dáa, ó ní greater chances of having abstract reasoning, ability to abstract, Ó ní ju most of other people tó wà nílẹ̀ Nàìjíríà lọ.
Thank you.
Olótù.
Ẹ ṣé gan ma. Thank you. Mummy, ṣé ẹ agree pẹ̀lú nǹkan tí doctor sọ ẹ nípa ọ̀hún yẹn? Mo mọ̀ pé nǹkan tẹ́yìn náà dé.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà, torí mi náà gbélùú òkè dáadáa sà.
Ah, thank you. Ẹ ṣé ma.
Yeah, ilẹ̀ gbẹ̀nà ni mo ti lọ school, mo lọ school lóṣogbo náà, Abẹ́òkúta, yes sir.
Olúwa ṣeun. Now, eléyìí, mummy, eléyìí tí mo fẹ́ kẹ́ bá wa tún yànnàná ni ogun àwítẹ́lẹ̀ kì í parọ́, but àwọn bàbá àti màmá wa wọ́n tún continue pé èyí tó bá gbọ́n ni o.
Yes, sir.
So kí ni ogun àwítẹ́lẹ̀ kì í parọ́ yẹn? Tó bá sọ yẹn, kí ni àwọn ẹni tó sọ̀rọ̀ yẹn fún wa, kí ni wọ́n sọ? Normally wọ́n máa ń fi gbẹ̀yìn ọ̀rọ̀ tó bá sọ ni. So ogun àwítẹ́lẹ̀ kì í parọ́ o. Ní situation Yorùbá lọ́wọ́lọ́wọ́ sí pẹ̀lú nǹkan tá à ń sọ, báwo lẹ́yìn ṣe fẹ́ interpret àṣàyàn ọ̀rọ̀ yẹn sí àwọn èèyàn wa?
Ẹ ṣé gan sà. Ohun tí mo rí ń bẹ̀ ni wípé gbogbo bá ṣe bóyá kínní bá ṣe ń lùlù, bá ṣe ń kéde, tó ń ṣe jingles, tó ń ṣe everything, tó ń tí à ń rí videos, tá à ń rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, tá a dẹ̀ ń sọ fáwọn ọmọ Yorùbá àtàtà wípé ilé ti tó lọ, ẹ jẹ́ ká lọ lé, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn people yìí ò nífẹ̀ẹ́ wa. They are using us, they are users. Ṣọ́rọ̀ mi yé yín sà? Pé so Ọlọ́run má jẹ́ kó bá wa lójijì. Ó ti wọlé náà, gbogbo nǹkan ń ṣe fún wa yìí, ìsìn gan ló yẹ ká gbáradì, ká parapọ̀, ká gba òmìnira wa kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Mo rò pé nǹkan tí yẹn ń sọ fún wa nìyẹn, because we see everything, we hear everything that is going on there daily, on a daily basis ni. So it's high time tá a máa parapọ̀, tá a máa kúrò nínú orílẹ̀-èdè Nàìjíríà sà. Bó ṣe yé mi tó nìyẹn sà.
Ẹ ṣé, thank you ma. Dr. Ifule, òwe mi, mo máa tún sọ lẹ Yorùbá ní ohun tó jọ ohun la fi ń wéra. Ó ṣe ọ ní èpo ẹ̀pà, ó jọ èpo ẹ̀lírí, pósí ẹ̀lírí. Nǹkan tí mo fẹ́ kẹ́ bá wa yànnà náà nísìnyí ni pé àwọn bàbá wa sọ fún wa pé àti òkèèrè báyìí lólójú kòrò ló ti ń mú ẹkún sùn.
Lójú jíjìn.
Ẹ bá wa fi yẹn into context nǹkan tó ń ṣẹlẹ̀ ní àyíká wa ní Yorùbá land nísìnyí. Where are the cows? Where are the cows? Doctor tó fa ìgángán, àwọn tó wà ní internal display camp àti oríṣiríṣi atrocity tó ń ṣẹlẹ̀ káàkiri wa láàárín àwọn ojúgbà wa. So tó bá ní àti òkèèrè lólójúkòrò tí ń mẹ́kún sun, ẹ bá wa address ìran Yorùbá, nǹkan tí yẹn
Ẹ ṣe. Láti òkèèrè, òótọ́ ni, tí ò bá mẹ́kún sun látòkèrè, ó máa wà too late tó bá débẹ̀ tán. Because nǹkan tó bá máa mu á ti mu during the time tí ò ní ìfura pé nǹkan tó wà níwájú yẹn ó mà lè pa mí lára. Again, iṣẹ́ òwe Yorùbá nìyẹn. Lesson gan ni òwe Yorùbá jẹ́, lesson gidi gangan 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 ni fún wa. Tá a bá careful nípa, tá a bá lè wo wájú, tí àgbà wo ò bá dẹ̀ ní ìfúnra, ẹkún ló máa gbẹ̀yìn ẹ̀ on the long at the final stage. So a gbẹ́dọ̀ wo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri báyìí, ká draw inference wa, ká wo similarity between àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, ká dẹ̀ make sure ni pé at the last moment o, we are not going to get caught unawares. Unawares yóò dẹ̀ mean ni pé ká gbé ogun, ká go violent. Ó tì Yorùbá ò ń go violent. Àwọn ẹ̀yà kan wà Nàìjíríà náà tó yẹ pé eyín bá eyín, eyín bá eyín làwọn máa ń kọ, kán gbé igi, kán gbé àdá. Yorùbá ò ń ṣe yẹn.
Ìjà tiwa, orí ẹni la ti ń jà. À á rò dáadáa gan, à á form different scenario, à wá wo strategy tá máa lò, strategy tá máa implement la máa wò. Iṣẹ́ Yorùbá nìyẹn. So ó kéré láti máa láti wo gbogbo yẹn àti plan ahead of time so that gbogbo àwọn kíní ò ní catch wa unawares. Olótú.
Ẹ ṣé gan, ẹ ṣé gan sir. Mummy.
Sọ.
Mummy.
Mo ń gbọ́ yín sir.
Yeah, ẹ ṣé. Àwọn bàbá, ẹ̀yin bàbá pẹ̀lú màmá wa, ẹ máa ń sọ wípé bẹ́ẹ̀ ṣe máa ń sọ fún wa ni pé bówó lu ni kò lè pa ni, bówó lu ni kò lè pa ni, igi tá a bá fẹ̀yìntì tí kò lè gbéni dúró, bówó lu ni kò lè pa ni. Oríṣiríṣi èèyàn àti ẹgbẹ́ láàrin oyè ọdún tá a ti ń ṣe ìjàngbara Yorùbá ni àwọn èèyàn wa ti gbẹ́kẹ̀lé, tí wọ́n ti gbára lé, tó ti fa ìrẹ̀wẹ̀sì fún many people lénìí. Ẹ á dẹ̀ mọ̀ pé téèyàn bá parọ́, á mọ̀ pé parọ́ ni. Tó bá ṣe mistake, á mọ̀ pé ṣe mistake. But the end result ni wípé our people are fatigued, they are disappointed. Wọ́n gbára lé àwọn èèyàn, wọ́n ní ẹni tá a gbójúlé kò jọ ẹni. Mo ti gbàgbé bí wọ́n ṣe ń sọ òwe yẹn.
Ẹni agbójúlé ò jẹ́ ni àgbà, ọ̀ ẹni agbọ́kànlé ò jẹ́ ni àgbà.
Kò jẹ́ ní àgbà. Bẹ́ẹ̀ ni. So wọ́n ní bówó lu ni kò lè pa ni. Kí ni ìtumọ̀ yẹn mà? Ẹni tá a fẹ̀yìntì, igi tá a fẹ̀yìntì tí ò lè gbéni dúró, bówó lu ni kò lè pa ni.
Ẹ má bínú sà, bí mo ṣe sọ. Àwọn grand great grandfather mi lẹ gbé mi tì o. Ẹ má bínú. Ìgbọ́ Yorùbá tó yẹ sà.
Ah, Madam Anna, great grandfather yín kẹ̀, ẹ jọ̀ọ́.
Sà, Ọmọ kékeré ni mí, mi ò gbọ́ Yorùbá sà.
Tó bá sọ sí yín mummy,
Ẹni bówó lu ni kò lè wo nílùú ni, àbí sà?
Bówó lu ni kò lè pa ni, igi tá a fẹ̀yìntì tí ò lè gbéni dúró, lu ni kò lè pa ni.
Ok, bó ṣe yé mi sí pé ẹni téèyàn gbọ́kànlé, ẹni tí rely on, pé ẹ mo ti sọ pé ní agbójókùn lè jẹ́ ní àgbà. Ẹ má dà mí lóhùn, ọmọ mi ló tún correct mi bẹ́yẹn pé well, tí ò bá ti lè support èèyàn, so tó dẹ̀ yẹ pé olúwẹ̀ ló ń dá nǹkan ìṣe fúnra ara ẹ̀ bá a ṣe ń ṣe ní, especially nílẹ̀ Yorùbá, tán bá kọ́lé tán, àwọn fúnra wọn náà máa fami sí, àwọn fúnra wọn náà máa, kò sí nǹkan tí ìjọba ń ṣe fún wa. Àwa là ń ṣe everything tó ń ṣe fúnra wọn ní apá alẹ́ ibẹ̀ yẹn. Bí mo ṣe understand, bá ṣe ń gbọ́ ní news pé ní northern parts, government ló ń take care of everything, but lọ́dọ̀ tiwa, àwa fúnra wa là ń ṣe. So wọn kò sí nǹkan kan tó ń ṣe fún wa. Kí la lè rí láì lè wọn lórí fún? We can do our stuff by ourselves. Àwa là ń ṣe gbogbo nǹkan wa fúnra wa. So like, wọn ò ní part tó ń play nínú ayé wa for say. And san tax, àwọn obìnrin wa ń san tax, ọkùnrin ń san tax, wọ́n ṣe, wọn ò dẹ̀ rí ipa ẹ̀ nínú ayé wa ní orílẹ̀-èdè Nàìjíríà, especially in the Yorùbá part. Àwa là ń ṣe everything, àwa la ní most of the kí náà máa ń pè nǹkan àlùmọ́ọ́nì ilẹ̀, yeah. So àwa náà là ń generate gbogbo nǹkan tá a need fúnra wa. Kí ni essence àwọn Gàmbàrí, àwọn Fúlàní? Kí ni nǹkan tá a fi wà pẹ̀lú wọn? Ẹ má bínú sà, pé a nídìí wọn, kò sí nǹkan tó lè ṣe fún wa. Tá a bá kúrò lára wọn, we are still going to be able to stand on our feet by ourselves. Bí mo ṣe rí nìyẹn sir, ẹ má jẹ́ n fagùn sà.
Ẹ ṣé gan, mummy. Thank you, ma. Dr.
Ẹ ṣeun sir.
Ifule, Sister Yemisi, welcome.
Okay.
Mi ò mọ̀ bóyá ẹ fẹ́ tan fídíò yín kẹ́kọ̀ọ́ bá wa dá sí ṣókí kẹ́yìn náà tó mo mọ̀ pé busy gan lénìí.
Ẹ ṣé gan.
Kò sí problem.
Ah, ẹ ṣé gan ma, thank you. Ẹ fídíò yín kán lè rojú yín àti jíṣẹ́ yín fún wọn wípé èní ni ọjọ́ ìkórè o. So táwọn èèyàn bá jìtì kan wá jọ yín. Thank you, ma.
Rice and soup very plenty.
Oh, rice. Well, okay, that's good.
Ẹ má jẹ gbogbo ẹ̀ tán, madam.
Yeah.
Ah, ẹ ra sà.
How are you?
Mo wà lórí ìkúnlẹ̀ o torí mò ń retí ìkọ́kọrẹ́ o.
Ah, ẹ̀rí gbà láìpẹ́. Ẹ̀yin send rice sí London yẹn wá, I send the kọ́kọ́rẹ́ in exchange.
No problem, sir. Ṣé wà dáadáa?
Thank you, ma. Thank you.
Sister, wọn ní gbówó lu ni kò lè pa ni. Igi tá a fẹ̀yìntì tí ò lè gbé ni dúró. Bówó lu ni kò lè pa ni. Tá a bá wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, látòrí pásítọ̀, látòrí imam, látòrí oníṣẹ̀ṣe, látòrí political leaders, látòrí àwọn ajìjàǹgbara, báwo lẹ ṣe fẹ́ interpret ẹ̀ in the light of what the generality of Yorùbá are going through right now, tí gbogbo ọmọ Yorùbá tó ń go through?
Èmi believe pé ṣe rí àwọn politicians Yorùbá, àwọn náà fìyà jẹ wá. Àwọn èèyàn lè sọ pé àwọn málà, àwọn Haúsá, àwọn Fúlàní náà fìyà jẹ wá àbí Ìgbò. Àwọn kọ́ náà fìyà jẹ wá, àwọn tiwa fúnra wọn náà ni wọ́n fìyà jẹ. Wọ́n dẹ̀ fìyà jẹ wá náà, ara wọn náà fìyà jẹ. Because nǹkan tá a bá gbìn lénìí, ọ̀la ló máa èso yẹn ó máa ká èso ẹ̀. Tẹ mo ti sọ lórí ìkànnì yìí rí ńjọ́ kan yìí pé ẹ jọ̀ọ́, ẹ tiẹ̀ gbogbo àwọn olówó Yorùbá tán ti ní owó yẹn nígbà táwa ṣì wà ní kékeré, tán ń jẹ ayé fàmílétè kí n tutọ́, tán ń ṣe ìmíì ó rí owó yẹn, ó jí owó yẹn ní gọ́ọ̀mẹ̀ntì, ìmíì wọn náà fọmọ ṣògùn owó, whatever. But tẹ́ bá ka méní méjì wọn, àwọn ọmọ wọn wo lẹ́rí tó ṣoríire nínú wọn? Mi ò, I don't want to mention any name, but tẹ́ bá rí gbogbo wọn, àwọn ọmọ wọn rán òun ràn òun náà ń ṣe kiri. Mo mọ àwọn ọmọ olówó kan tó ní owó tí èmi dẹ̀ mọ̀, tí mo mọ̀ tó wà nílùú tó yẹ pé ó ń tọrọ owó ra epo sínú mọ́tò ni, because bàbá wọn ti gbígbin igi oró. Wọ́n ní bàbá jẹ èpo àjàrà, eyín wá ń kan àwọn ọmọ. Gbogbo àwọn tó ń ṣe wá rándanràndan, tó ń pa àwọn ọmọ ọlọ́mọ, tó ń ṣoríṣiríṣi ìsìn, eyín sì máa kan generation to generation wọn. Kò sí àdúrà tán lè gbà. Now come back to that question, tó bá wólu ni kò lè pa ni. Ẹ jọ tó rọ náà tá láti ẹ̀ fẹ̀yìntì náà, kò séèyàn kankan tá a fẹ̀yìntì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé àwọn Fúlàní la fẹ́ sọ pé a fẹ̀yìntì? Igi wọn ò tí igi ẹlẹ́gùn àti èèrà ni wọ́n ní. So kí ló fẹ́ wólùwà nù yẹn? Ó better kó jẹ́ pé kálukú ń lọ ẹ̀. Ó better ká dúró tiwa, káwọn náà dúró tiwọn, kán máa bára wọn fà, káwọn náà máa bára wa fà. Ká fúnra wa ní ọdún 2, ká rí eléyìí tó máa better nínú ìlú mẹ́tẹ̀ẹ̀ta yẹn. We can do it. We have the intelligence. Àwọn ọmọ wa gbọ́n. They know what to do tí wọ́n bá allow wọn. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Èmi pẹ̀lú èèyàn kan sì ń sọ̀rọ̀ lánàá pé Yorùbá alára mámọ̀yà ni wá. We will create storm to make us happy even in the storm, and it's going on. Bó ṣe ń ṣẹlẹ̀ yìí náà, ẹ̀ sì rí wọ́n lè ra ọ̀pá àǹkárá márùn-ún káwọn bíi mẹ́fà pín, wọ́n á wá nǹkan kan jámájámá, wọ́n á lọ ṣàríyá wọn despite the fact of what is going on. So to be honest, mi ì rí igi kankan tá a fẹ̀yìntì, àfọlọ́run nìkan ló ṣì ń sustain whatever that is going on in that country. So bẹ́ẹ̀ mi ṣe believe ẹ̀ nìyẹn. Ká lọ kóníkálukú lọ ń lọ ẹ̀, ẹni tí igi bá fẹ́ wó kówó lọ́dọ̀ wọn kò lè wó sọ́dọ̀ títí wa, because we will know what to do. We will sort ourselves out.
Ṣé gan. Thank you very much. Dr. Yefule.
Yeah, ẹ ṣé gan. Madam Ìyálòde ti sọ, wọn ò ní sọ tán.
Wọ́n ti kó pọ̀ dáadáa in a way, and Madam Anna náà dẹ̀ sọ dáadáa. Kíní kékeré tèmi kàn á fẹ́ fi kún ni pé bó wó lu ni kò lè pa ni. Issue of lightweight gan-an ló tún ń sọ ń pẹ̀. Lightweight, igi tó bá jẹ́ pé gbogbo wa la mọ̀ igi àràbà ńlá, gbogbo wa la mọ̀ pé tó bá fara tì í kò lè wó. Àmọ́ bóyá pé igi tó ti jẹ nínú, tí èèrà ti jẹ tán, lightweight igi láfara kàn tó wó, ẹ pé irú igi yẹn tó bá wó kò lè pa ni, because lightweight ni to start with. Nǹkan tó fi wó nìyẹn, kò dẹ̀ lè pa ni. Kí ni issue lightweight? Òwe yìí ó dẹ̀, again, bí mo ti sọ tẹ́lẹ̀, ó demonstrate Yoruba's ability to abstract, which as far as we know, that's still the highest level of reasoning tó wà. Another higher level of reasoning tún lè wà o, bóyá tí tèmi ò mọ̀ o, bẹ́ẹ̀ mọ̀ ọ̀pá ability to abstract la fi máa ń determine èèyàn tó reason like an adult. So ó mean pé Yorùbá, naturally, we have a propensity towards thinking like adults at the village level. Having said that, àwọn wo wá ní lightweight? Àwọn wo ni igi tí ikán ti jẹ? Àwọn wo ni tó yẹ pé tá a bá fara lé wọn, wọ́n máa ń wó? Àmọ́ tó bá dẹ̀ wó tán, tó bá tẹ̀ wá wó lé wa lórí, wọn lè pa nítorí pé lightweight ni wọ́n. Àwọn wo ni lightweight yẹn? Àwọn yẹn ni the least among us, the least intelligent one among us, the legislators, the senators, looters láàrin wa. Tí ẹni tó bá make a mistake pé òun máa fara tì wọ́n, atẹ́tán ni mo sọ fún wọn. So you cannot rely on this lightweight, low intelligent people. Most of them go, tẹ́ bá pòwe fún wọn gan, they're not capable of abstraction. I declare that. Ẹnìkan ní pé ó yẹ kó máa send psychiatrist àti psychologist kan lọ máa test sí National Assembly. Èmi ní pé màá volunteer free of time. Abstraction question ni the first thing máa bè lọ́wọ́ wọn, ẹ̀ẹ́dẹ̀ máa rí gbogbo tó máa fail. They won't be able to do this. They're lightweight. Wọ́n lè ní bachelor's degree o, wọ́n ti lè cheat kan gba masters o, àwọn yẹn kàn mò ń sọ o. But with their masters, with their inability to abstract, inability to be strong members of the society, inability to be Awolowo like. Mi ní kàn ṣe Awólọ́wọ̀ o, because I tún lè recreate Awólọ́wọ̀ mọ́ o, but to be like Awólọ́wọ̀, kan strive to be like Awólọ́wọ̀ in that tendency, ah, ní wọ́n mọ́. They're all lightweight. The least among us are leading the more intelligent ones among us. So ibi tí èmi máa fi òwe yẹn, in addition sí nǹkan táwọn ìyá mi méjì ti sọ, in addition to nǹkan tó ń sọ, ibi tí màá tún fi òwe yẹn sí nìyẹn, olóòtú.
Ẹ ṣé gan, Barrister. Mi ò mọ̀ bóyá ká open it up ṣe. Daddy, ẹ káàbọ̀, ẹ ṣé gan. Ẹ̀yin pẹ̀lú mummy, a kí yín o. Ṣé mi ò mọ̀ bóyá ní àsìkò yìí, bí a ṣe lè bá àwọn èèyàn wa sọ̀rọ̀ nílé, kí a open it up fún àwọn tó wà lórí ìkànnì yìí. Bóyá we will do it differently today, ní pé ọ̀rọ̀ ìṣẹ̀mọ̀ká máa ń pàrokò nílẹ̀ Yorùbá, á pàrokò fún àwọn èèyàn. Nǹkan tá à ń ṣe lénìí ni pé ikú tó pojúbọ ẹni, òwe ara ló ń pa á fún ni. Bá a ṣe lè lọ ìjìnlẹ̀ tá à ní máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ láfẹ́fẹ́ tán, tó jẹ́ pé lówe lówe la máa lùlù àgídìgbo fúnra wa, tó lè máa yé wa, tó jẹ́ pé ibi tọ́mọ Yorùbá wà, tá a bá ti sọ lówe, tá a fi àṣàyàn ọ̀rọ̀ tá a fi sọ, tá a fi ẹ̀nà sọ, tó jẹ́ pé á yé àwọn èèyàn wa. Ìyẹn la fẹ́ ṣe. So lénìí, we don't mind if anybody on the platform, we have 17 people altogether, tó ń fẹ́ contribute fún ìṣẹ́jú kan, let's say fún ìṣẹ́jú kan, àwọn bá a ṣe lè máa fi ọ̀rọ̀ bára wa sọ̀rọ̀ tó jẹ́ máa yé wa, tó jẹ́ pé tá a bá wà ní orí afẹ́fẹ́, àbí a wà láwùjọ àwọn èèyàn, ọmọ Yorùbá méjì lè bára wọn sọ̀rọ̀, pàápàá jùlọ nínú ìdágìrì nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá nísìn, because kẹ́ tó wọ bí mummy àti daddy, à ń sọ̀rọ̀ nípa gbogbo jàǹbá tó ń ṣẹlẹ̀ sí Yorùbá lórí ilẹ̀ Yorùbá. Ká má gbàgbé pé wọ́n ti gé ẹnìkan lọ́wọ́ méjèèjì o lọ́sàn-án gangan o. Ká má gbàgbé yẹn o. Then àwọn tó jẹ́ pé wọ́n tún wá gbọ́ èdè ara wọn, wọ́n gbọ́ èdè ara wọn, wọ́n fi orúkọ Ọlọ́run tí wọ́n láwọn gbàgbọ́, wọ́n fi ń pààyàn, Allahu Akbar. Wọ́n dẹ̀ pa àwọn èèyàn, wọ́n dẹ̀ fi wọ́n sínú mass grave. So ojúgbà wọn ni wọ́n, ojúbà ni wọ́n ń ṣọba kan wa, ojúgbà ni wọ́n. So òwe tó ń pa fún wa, àwọn òwe ni àwọn olóòtú ti ń bá wa sọ látàárọ̀. Ká múra sílẹ̀, ká má sùn, ká má sọ Yorùbá jí má sùn. So ẹ jọ̀ọ́, ẹni tó bá ní contribution, tẹ́ bá lè nawọ́ sókè, ẹ á gbà yín láàyè ìṣẹ́jú kan àbọ̀ láti lè contribute sí àwọn nǹkan tí àwọn olóòtú ti sọ. Tó bá dẹ̀ jẹ́ ìbéèrè náà lẹ ní tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ àwọn olóòtú, a lè channel ẹ̀ sí wọn. Daddy, mo rọ́wọ́ yín. Ẹ tẹ́ bá tan fídíò yìí, màá lè add yín kẹ́ lè bẹ̀rẹ̀. Daddy, ẹnikẹ́ni náà tẹ́ bá rí ẹ̀kíní ọwọ́ ẹ̀rọ yẹn ṣe, ẹ lè sọ̀rọ̀ síta, màá dẹ̀ release yín pé kẹ́ lè sọ̀rọ̀. Thank you. Welcome, Daddy. Ẹ kọjọ́ mẹ́ta.
Ẹ kú iṣẹ́ jàre.
Yes sir, thank you.
Ah, gbogbo nǹkan tí mo kí gbogbo àwọn olóòtú wa gbogbo tó kò ní wá lágbára ẹlẹ́dàá.
Àṣẹ.
Ṣe rí bá a ṣe wà ń bí ìmọ̀ wà ìmọ̀ lọ́kàn mi mọ̀ dàbí ẹ̀ pé àwa tá a wà ń bí òun ló ń lọ́ka lára ju àwọn èèyàn wa tó wà nílé lọ. Gbogbo a bá ṣèpàdé lèmi máa ń sọ, tàbí tí mo bá pélé ó ní mo máa ń sọ. Mo sì ń rí àwọn àpèjúwe sẹ́mọ̀ ẹ post kinní kan tí mo respond sí nígbà Civil War tí mo wà ní high school. Biology teacher wa, a house ẹ̀ títí Civil War fi kọjá. Kò pass HSC o, kò pass HSC, ó sì ń kọ́ wa ńgbà yẹn títí nígbà tó di pé ibi tó tún lè sá lọ ní seminary l'Ógbómọ̀ṣọ́, ibẹ̀ ló tún lè sá lọ. So títí títí bẹ́ẹ̀ náà sì ni àwọn bòmíì náà táwa àwọn people tó tí wọ́n ń dominate wa nísìn, àwọn ni òṣìṣẹ́ wa níjọ́sí. Oko kòkó tí mo ti grow, ọdọọdún làwọn bàbá wọn gbé yíbò mi, wọ́n gba yíbò tí ọba wọn ṣiṣẹ́ títí títí tó wá jẹ́ pé àwọn yíbò wọn fẹ́ máa ra ilé wa ní ìlú wa. Ọ̀kan nínú àwọn èèyàn wa, àwọn àgbà wa tó wà ní DC, nígbà wọ́n fẹ́ ra ilé wọn tí wọ́n jí ọgbọ́n bíbà wéré ló ti lọ ṣe sí ọ̀fọ̀ olé onílé is not for sale, it's not this. À ń sẹ́rí níbi group kéékèèké tá a bá wà àti àwọn èèyàn wa tá a bá lè bá sọ̀rọ̀ lé, ká máa fi tó wọn létí, torí mi fi ń tó wọn létí wípé bí àwọn ọ̀rẹ́ mi Ìjẹ̀ṣà máa ń sọ fún mi, wọ́n ní bí ọba rí Ọ̀yọ́ mi ṣe kúbẹ́kúbẹ́kúbẹ́ àìsí ìgbàlẹ́mọ̀ lọ́wọ́. So ẹ dákun, ẹ jẹ́ á máa báwọn èèyàn wa sọ̀rọ̀ lé wípé tó kò sí bówó ṣe lè ní wọ́n lára tó tó yẹ pé wọ́n máa ta ilé bàbá wọn fún àwọn tá à ń wí yìí. Ọ̀kan nú wọn tó gbé ìlú tí mo wà yìí, ọmọ rẹ̀ fẹ́ Yorùbá, tẹ́ bá rí bínú rẹ̀ ṣe dùn tó, lọ́ba pè mí, lọ́ba ní ọmọ òun sàn òun Yorùbá níyàwó ẹ̀. He was so happy. Tó irú mi ọmọ tí mo tún lè máa sọ ju gbogbo pé kákan mọ́ báwọn èèyàn wa sọ̀rọ̀ lé, is getting too much. Tí wọ́n bá ní ó happen, ó happen o. Ìgbà tí mo sì bá ọba wa sọ̀rọ̀, ọba ní àwọn ọ̀làṣẹ láti máa sọ wípé kí wọ́n má ta lé fẹ́nìkan tàbí fẹ́nìkan. Ó ní àwọn individual náà là á máa bá sọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wí yẹn. Ọjọ́ ìwọ̀nba tí mo lè sọ jàre.
Ẹ ṣé gan, daddy. Daddy, kẹ́ tó lọ, a fẹ́ kẹ́ bá wa wo òwe kan.
Igi gogoro má gún mi lójú.
Àtòkèrè láti pariwo ẹ̀.
Daddy, nígbà tí igi gogoro ṣe ń gún wa lójú sí, kí la lè ṣe nílẹ̀ Yorùbá?
Àwa tá a wà ń bíbà ẹ̀, bó ṣe ká lára tó ní táwa lè ṣe náà ni pé ká máa sọ fún àwọn èèyàn wa ńlé, ká máa kìlọ̀ fún wọn pé ó ti wọ̀ wá lójú oṣù kọ́mọ gbà èyí tó bá nígbà wọn bá talẹ̀ fún yín, tẹ́ bá lease ilẹ̀, tẹ́ bá pẹ́ lease ẹ̀, wọ́n mọ̀ pé kì í ṣe tàwọn forever. Ṣùgbọ́n mo ní ọ̀kan tó jẹ́ pé ó nígbà tó ń dé Ògbómọ̀ṣọ́, ọlọ́mọ kan ṣoṣo lọ́gbọ́ èdè àwọn. Ó ní gbogbo àwọn ọmọ òun nísìn, wọn ò ṣèdè àwọn ọmọ, Yorùbá ni wọ́n ń sọ. So díẹ̀díẹ̀ wọ́n ń gbalé mọ́ wa lọ́kọ lọ díẹ̀díẹ̀ nù. Wá sí láwọn èèyàn náà nílẹ̀ wọn tí wọn ò ní àǹfààní táwọn ní lọ́dọ̀ wa. So àsìkò ti tó kí gbogbo wa ká máa pe àwọn èèyàn wa, ká máa bá wọn sọ̀rọ̀ nípàdé ìpàdé tá à ń bá ń ṣe ní ìlú tá a wà náà, ká jẹ́ ọmọ ìgbà tá à ń sọ̀rọ̀ ní Èkó ń jọ síta wípé wọ́n fẹ́ gbèkó, ara wa ń bíbà náà ní sọ pé, "Oh no, they can't get Lagos, they can't take Lagos." Lára wa níbi tá a ti ń ṣe meeting yìí, òun náà ti ń sọ bẹ́ẹ̀. So òru àwọn ní òru wọn bá ní ìsìn, ojú wọn, ojú àwọn náà ti wá rí wípé wọ́n lè gba nǹkan wa. So, ó jẹ́ ohun tí mo lè sọ jàre.
Ẹ ṣé gan, Daddy. Thank you.
Thank you. Ẹ ṣeun.
Mummy wa, ìránṣẹ́ Oòduà, a ti ń dúró dè yín tipẹ́ o, a ti ń dúró gan, because bọ́ọ̀lù ń ṣe rán Moses tó rán ẹ jọ̀ọ́, ẹ bá wa tan fídíò yín mà o. Ẹ bá wa tan fídíò yín, ìránṣẹ́ Oòduà, Ọmọọba Lawal Oníkẹ̀kẹ́, daddy wa, ẹ jọ̀ọ́, bá wa tan fídíò yín, ẹ jọ̀ọ́. Thank you, sir. Mo fẹ́ highlight yín ni o, ẹ̀yin ló kàn kẹ́ sọ̀rọ̀ nísìn. Ok, ẹ ṣé gan. Thank you. Ó yá, ẹ gbóhùn sókè o, ẹ gbóhùn sókè. Ẹ ò mute ara yín o. Ok, àti kí lẹ wí? À ń gbọ́ yín yẹ. Ah, kí ni ẹ fẹ́ sọ?
Mo kí ẹ̀yin bàbá wa, mo dẹ̀ inú dẹ̀ dùn, mo dẹ̀ ní kí n dúpẹ́ lọ́wọ́ wa. Lóòótọ́ lóòótọ́ ló jẹ́ pé mo ti wà nínú ìdá nígbà kan rí. Ìwà ìṣòfin dáadáa tó fi wúlò dáadáa ẹ̀dá mi. Tó bóyá
Bóyá tẹ bá change location yín sí á clear. Bóyá kẹ́kọ̀ọ́ move around. Tẹ bá move around nínú yàrá yẹn. Ẹ move around nínú yàrá tẹ wà. Ẹ move around. Á clear. Ẹ move around. Ah, kò clear, kò clear.
Báwo ni báyìí?
Yeah. Hello?
Báwo ni báyìí?
Ocean crack.
Okay. Hello, sir. Sir, báyìí.
Hello?
Hello, sir.
Ah, oh, kò clear, but bóyá ṣé táwọn èèyàn wá ń gbọ́ yín? Hello? Hello, sir. Ṣé ẹ wà lórí speaker ni? Ẹ mú kúrò lórí speaker tó bá wà lórí speaker. Hello, sir. Ah, kò clear rárá. Clear rárá.
Ẹ̀gbọ́n nǹkan tẹ́ ẹ sọ rárá. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sà, ẹ má bínú, tẹ́ bá lè type kíní yẹn, máa bá yín kà síta nǹkan tẹ́ fẹ́ sọ, torí kíní yẹn ò fún yín lórí ọ̀fẹ́ láti sọ̀rọ̀ tó clear. Ẹ ṣe kíní yẹn ò clear rárá ni. Kí lẹ wí? Kò clear rárá. Ẹ type àwọn nǹkan tẹ́ fẹ́ sọ, màá bá yín kà síta. Ẹ ṣé gan. Thank you. Ẹ jọ̀ọ́, ṣé ẹnikẹ́ni ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ àwọn olóòtú, lọ́wọ́ àwọn panelist wa? Do you have any message, please? Hmm? If you have any message, please, this is the time. Àsìkò rèé o, ẹni tó bá ní ìbéèrè. Ṣé ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ àwọn olóòtú wa? Ó dàbí pé kò sí ẹnikẹ́ni tó ní ìbéèrè. Tí ò bá sí ìbéèrè, ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ Dr. Oyefule. Àwọn message wo have your parting shot, sir? Your parting shot for our Yoruba people nípa ikú tó ń pa ojúgbà ẹni, òwe ara ló ń pa á fún ni. What are the advice tí pẹ̀lú the general situation at home? Ebi ń pa wọ́n ni o, security wọn ni o, everything. Kí ni àmọ̀ràn yín, sir?
Ẹ ṣé, barrister.
Thank you, sir.
Ikú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni, kò sí rọ́ǹbẹ̀ bẹ́ẹ̀. Lẹ́yìn yẹn náà, ojú gan ni alákàn tí wàá gbọ́dọ̀ fi máa ṣọ́rí. A dẹ̀ tún gbọ́dọ̀ rántí pé ìfúnra ní oògùn àgbà. Gbà kọjá ìfúnra àti mọ̀ ń sìn pé ọ̀tá surround ni. Ṣé àwọn ọ̀tá tọkàn fẹ́ gbà lọ́wọ́ wa, kì í ṣe àwọn ọ̀tá tọkàn fẹ́ from a political point of view, tó ń fẹ́ gba ìjọba lọ, tó fẹ́ gba díẹ̀ lára nǹkan tá a ní. These are people tó fẹ́ annihilate wa as a people. Existential problem Yorùbá ń face ní Nàìjíríà. Of course, ìyá ìyẹn kó tó ṣẹlẹ̀ sunu, ṣùgbọ́n kó tó a gbọ́dọ̀ ṣọ́ra gidi gan. Àwọn ọ̀tá wa ló ilẹ̀ wa gan bí n pé wọ́n fẹ́ wá yẹ wà very very careful. Bengula bá dé yẹn in the 18th century. Àti máa ta lájèjì kò dáa, a dẹ̀ gbọ́dọ̀ yẹn. Tá a bá dẹ̀ máa talẹ̀, highlight pé lease ni o, leasehold náà ṣe ní Nàìjíríà o, and leasehold of 99 years ní ti bá rántí, àwọn Gẹ̀ẹ́sì náà gbé wá ní 1861 ìgbà tó wá sẹ́kọ̀ọ́. Òun dẹ̀ náà ó ti spread sí gbogbo Nàìjíríà sí láti 1861 yẹn.
Títí di ìgbà tí wọ́n rí lè sọ wá di colony, tó sọ tó colonize gbogbo Nàìjíríà, Northern Nigeria, Southern Nigeria, tó amalgamate 1914 into Nigeria. Leasehold ní gbogbo ilẹ̀ tí Gẹ̀ẹ́sì bá ní òfin bẹ̀, leasehold náà máa ń lò gẹ́gẹ́ bó ti ń lò ní England, ní London. Highlight ẹ̀ pé of 9 years fún ìlú, àjèjì ò gbẹ́dọ̀ ní benefit yẹn. 15 year, 20 year leasehold ló yẹ kó fún àjèjì. Mo pé constitution wa kò tí ì sọ̀rọ̀ débẹ̀ bẹ́ẹ̀. Lára nǹkan tá a gbẹ́dọ̀ ọ̀tá bá máa ní constitutional change, change of constitution, lára nǹkan tá a gbẹ́dọ̀ sọ nìyẹn pé 99 year leasehold táwọn fún èèyàn yìí o, ọmọ onílùú, ọmọ Yorùbá nìkan ló máa apply sí o. Ọmọ tó lè demonstrate pé grandfather òun, ibi tó ti wá nìyẹn, àgbà 99 year leasehold. Gba ẹ̀yin yòókù, 20 year leasehold lẹ́ máa gbà náà, so that 29, 20 years later, ẹ̀ tún re negotiate pẹ̀lú àwọn ọmọ onílẹ̀. Hopefully ọmọ onílẹ̀ máa tọ́ máa lè irú wa. So irú nǹkan bẹ́ẹ̀ la gbẹ́dọ̀ ṣe láti protect ara wa. Kí ẹ̀ gba ṣe láti wicked, láti become wicked, láti wà mean, bí ó ṣe ní pé báwa ti jẹ́ ọmọ àbí tó wà ní àwọn ń ṣe mọ́. Ẹ jọ̀ọ́, ṣé mi mò ń crack yẹn?
Ẹ̀yin ni, bẹ́ẹ̀ ni sà.
Yé pa o, mi wọn àdílé náà. Ah, kí ni n bá ṣe? Any suggestion? Barrister?
Ó ti clear sir, ó ti clear. Ó ti clear.
Okay, so bí nǹkan ọmọlúwàbí ni wá, àwọn tó bá wá sọ́dọ̀ wa tọ́jú ọmọlúwàbí, ká treat wọn accordingly, but àwọn tó ń ṣe ọmọlúwàbí, ó yẹ ká put
Doctor, ṣé ẹni kankan lórí speaker àbí second kìíní wà on?
Ó ti mo ti pa gbogbo ẹ̀.
Ẹ ó lè ṣe ń give feedback.
Bóyá maybe what I should do, kí n mú.
Barrister, ó dà pọ́dọ̀ yín ló ti jẹ́ kó ṣe bẹ́ẹ̀.
Sọ́dọ̀ mi kò lè jọ́dọ̀ mi because kíní kan ṣo ni mo ní tó wà on.
Oh, okay.
Ṣé mo pé barrister lè máa gbọ́, wọ́n lè máa gbọ́ mi? Ṣé ìyálòde
Ó ń bọ̀, ó kàn crack ni. Ṣó crack lọ́dọ̀ yín, sister?
Ó ń crack sir, ó ń crack
Ó ń crack. Ìyẹn máa ṣẹlẹ̀ tó yẹ pé tí mechanism méjì bá wà on or you are on a loud speaker.
I don't know. Let me go out. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Very loud and clear.
Aha, okay. Mo ṣílẹ̀kùn tí mo wà ń tà ń bíbá. Ó dẹ̀ tún ti ń crack náà. Anyway, nǹkan tí fẹ́ sọ nìyẹn, we need to protect ourselves as ká má jẹ́ kí àwọn àtọ̀húnrìn wá, those who are tó ń share ọmọlúwàbí concept pẹ̀lú wa, ká má jẹ́ kó wá jẹ wá run. Olóòtú, mo ti gúnlẹ̀.
Ẹ ṣé gan, thank you very much. Ẹ ṣé. Kí n tó jẹ́ kí sister mi káwọn náà tó give ṣe parting shot wọn, mo fẹ́ dá bàbá wa tó ń try láti dá sí ètò yìí lẹ́ẹ̀kan. A fẹ́ dá wọn lóhùn kan tó ń kọ sórí ìkànnì wípé báwo ni a ṣe lè ran àwọn èèyàn wa, àwọn èèyàn, báwo ni a ṣe lè ran àwọn ènìyàn wa lọ́wọ́ ní ilẹ̀ Yorùbá, pàápàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Tẹ́ bá gbọ́ nígbà tí ẹ wọlé lẹ́ẹ̀kan, Ìránṣẹ́ Oòduà. One of the desires tá a ní ní Yorùbá Nation Global Directorate, ká lè bá a bẹ̀rẹ̀ meeting, ẹ rí gẹ́gẹ́ bí a ṣe ṣe àpèjúwe irú àwọn èèyàn tá a jẹ́. Ẹ ti gbọ́ nínú àwọn bàbá wa níbí tó jẹ́ pé báyìí wọ́n ní grandchildren, kì í ṣe pé wọ́n fẹ́ wá ṣe òṣèlú, àbọ̀n fẹ́ joyè, àbọ̀n fẹ́ jọba, àbọ̀n fẹ́ gba contract. Ẹ ti gbọ́ nípa àwọn sister wa tó jẹ́ pé lẹ́yìn iṣẹ́ wákàtí 12, wọ́n á tún drive over 2 hours láti lè délé kán lè join ìpàdé yìí and bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn tó ní activity tó jẹ́ pé wọ́n suspend the life wọn tó ń ṣe ìfarasin. Yes, àwọn nǹkan tí a ti kó sílẹ̀ Yorùbá, millions, pé at least fún neighborhood watch, but it is disheartening, and I will announce this for the first time, pé the most dubious state nínú àwọn tá a kó nǹkan ìrànlọ́wọ́ fún ní Ọ̀yọ́ State, ìpínlẹ̀ tẹ́ ń sọ yẹn gangan. Lọ́wọ́lọ́wọ́, àsìkò tí tó bẹ́ẹ̀ ni, tó bá yá bóyá máa dárúkọ wọn kán lè mọ ìmọ̀ àwọn olè tán jalè ńbẹ̀. So nísìnyìí, ìyẹn wọ́n ti ní ìyẹn ò lè, wọ́n ní ẹrú kan ló mú ní bú igba ẹrú. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ gbogbo wa ni, because kò sí bá a ṣe lè dànù, but àtúnṣe tá a máa ṣe nípa àṣejọpọ̀, because ẹ búra ẹ búra kò tiẹ̀ jọ wọ́n lójúmọ́ nílẹ̀ Yorùbá. Kò jọ wọ́n lẹ́ẹ̀kan búra, kò make any difference. Ọmọ àjò ní jọ̀lágbé ni some of these people. So nípa nǹkan tẹ́ ẹ béèrè lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní ojú àwo làwọn fi ń gbọ̀bẹ̀. Bá a ṣe máa ṣe nǹkan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ó yàtọ̀ sí bá a ṣe ṣe látẹ̀yìn, because I discover pé àwọn tá a ti bá ṣe níbẹ̀, mi ò ní gbogbo ọmọ Yorùbá o, àbí gbogbo ọmọ ilẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni o, but àwọn tá a ti bá ṣe, àwọn aláìṣòótọ́, ẹlẹ́tàn, ìmọ̀tara ẹni nìkan, àwọn ló wà ńbẹ̀. So for now, we are not doing anything ju pé ká pàrọwà fún wọn kí wọ́n ṣe bí àwọn bàbá wa ṣe ṣe, bí àwọn Líjàdú ṣe ṣe, àwọn Lísàbí Ẹ̀gbá wọ́n ṣe ṣe àbẹ́ẹ̀gẹ́ tó yẹ pé àárò wọ́n jókòó, wọ́n ṣèpàdé láàrin ara wọn tó fi gbára wọn. So ìyẹn la fẹ́ kí not just Ọ̀yọ́ nìkan, gbogbo ìyókù, torí ńgbà tí kinní bẹ̀rẹ̀ náà, wọ́n lára lóyìnbó ló ń dálẹ̀ pé kò sógun lọ́dọ̀ wọn, bọ̀ nísìnyí tán lẹ̀ ti mọ̀ yìí pé bóyá ibi tí wọ́n bá ṣe dé, ìrànlọ́wọ́ á dé tá a bá ti rólòtọ́ láàrin. So ó jẹ́ nǹkan tí mo fẹ́ fi fèsì sí nǹkan tẹ́ sọ. Thank you very much, sir. Yeah, Sister Yemisi.
Yeah.
Yeah.
Mo ń gbọ́ yín.
Parting shot yín wà.
Ah, okay. Parting shot mi ò ju wípé kí ọmọ Yorùbá kán gbáradì, because a lè ní kò ní rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. A lè ní kò ní sógun. A lè ní pé a lè rí Yorùbá Nation gbà, kọ́lọ́run ràn wá lọ́wọ́ ká rí gbà. In both ways, wọ́n ní láti múra lẹ̀. Ṣé wá rí, mo ní ọ̀rọ̀ fún àwọn aláìṣòtítọ́. Bible sọ pé jẹ́ kí aláìṣòtítọ́ máa ṣàìṣòtítọ́, kí olótìtọ́ máa ṣòtítọ́, pé òun ń bọ̀ kánkán, èrè ń sì ń bẹ pẹ̀lú òun láti san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹ̀yin tẹ́ ń ṣòdodo, tẹ́ tó jẹ́ pé tinútinú lẹ fi ń ṣe Yorùbá Nation, ẹ má fà sẹ́yìn, ẹ má jẹ́ kí ìrẹ̀wẹ̀sì àwọn ọmọ èṣù tó àwọn tó jẹ́ pé inú oyún ni wọ́n ti yapa wá.
Mo kàn fẹ́ ready lẹ̀.
Ẹ má jẹ́ kí wọ́n kán bu omi burúkú sí ikùn yín kó tún jẹ́ pé ẹ ní kẹ̀kẹ́ ṣe. Ẹ continue láti máa ṣe tiyín, torí Ọlọ́run máa san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹni tó bá jẹ́ Christian kó lọ ka Psalm
Oh, ẹ má bínú.
Ah, bàbá má ti wà ní ìta náà. Ẹ má hàn mí.
Sister, ẹ máa sọ̀rọ̀ yín lọ, sister.
Aha. So tí Ẹ bá kà á, ẹ understand nǹkan tí mò ń sọ. Kò sí nǹkan téèyàn ṣe láyè ṣe wá ń sìn nínú Bible. Samuel, Mose, Aaron, wọ́n ṣiṣẹ́ takuntakun. Bẹ̀tọ́ náà sọ pé bó tilẹ̀ jẹ́ pé gbogbo iṣẹ́ tó ń ṣe, òun sọ fún wọn gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ òun dì pẹ̀lú ẹ̀ fún ṣe ayé kálukú àlọ́ náà ni. Nǹkan táwọn ṣe ń sìn ní kí àwọn ọmọ wa tó ń bọ̀ kàn má jìyà. Bẹ̀tẹ̀ àwọn tó ń fi pé kò sí eléyìí tó kàn wọ́n, bámúbámú ni mo yó. And these people travel mi lọ. Ẹ rí tatu nìyẹn, ẹ rí fídíò kan tó trendy lọ́wọ́lọ́wọ́ ń sìn. Gómìnà Ọ̀yọ́ State, ó wà nínú train ní London, ó wọ train, kò sí bodyguard kankan. Oníkálukú lẹ́fìlà ni wá. Bí bá wọ train tó bá wà bẹ́ẹ̀, kò sí wàhálà kankan, kò sí èèyàn kankan tó ń ṣọ́yàn kan. Bẹ̀tọ́ bá dé ìlú títí wọn, wọn emulate yẹn, they will do opposite. Gbogbo ẹ̀ ló wà lákọọ́lẹ̀, oníkálukú ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Lẹ́gbà tó bá já, àwọn ìrandíran ẹ̀ náà tó ń bọ̀ tó bá wá jẹ́. Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá ń ṣe dáadáa, ẹ máa ṣe dáadáa. Àwọn tó bá dẹ̀ ń ṣe burúkú, mo gbà wọ́n nímọ̀ràn kan yí padà torí àwọn ọmọ wọn àtàwọn ọmọ wọn. Tó bá dẹ̀ láwọn fẹ́ continue, Ọlọ́run tí a kò lè dá dúró, ó máa bá wa gba Yorùbá Nation. Àkọ́wọ́ gbé níbi ìtatọ̀ lé, we are trying. Nǹkan tọ́lọ̀ fẹ́ nìyẹn pé kóníkálukú máa try. Tó bá fẹ́ nǹkan, ó lè máa fẹ́ iṣẹ́ ń sìn kán fún ẹ lápplication, kó wá máa kó má follow ẹ up, kó wá rò pé iṣẹ́ máa wá bá ẹ nínú ilé. Kò possible. Àwọn pásítọ̀ kan á sọ pé receive alert lórí fóònù ẹ fúnṣẹ́ tó ṣiṣẹ́ fún, dey play, alert ń bọ̀. So ẹ jẹ́ ká máa ṣe nǹkan tá a bá ń ṣe, Ọlọ́run dẹ̀ máa ràn wá lọ́wọ́. Ẹ ṣeun.
Thank you. Ẹ ṣé gan, sister. Mummy wa, Mummy Adébóyè.
Yes, sir. Ẹ má bínú, sir.
Parting shot yín mà.
Yes, sir. Ẹ ṣeun, sir. Ẹ kú atótónu láti.
Kóló ṣé Kóló lọmọ mi ń ṣe fún yín mà? Ó ṣe kóló fún yín.
Mi mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, sir.
Ah.
Ṣé kóló owó lẹ́ ń sọ?
Ẹ bá mi ṣàlàyé kóló fún mummy. Nǹkan tó ń pè ní kóló.
Kóló owó ni mo mọ̀, kóló tá à ń save owó sí ni mo mọ̀, sir.
Irọ́ o, kò ń ṣe ìyẹn náà pè kóló. Kò sí kóló. Sister Amy ṣiṣẹ́ ṣèrántí nǹkan tó ń jẹ́ kóló. Sister, ẹ wà muted o.
Èmi ò mọ kóló tán kówó sí nìkan mo mọ̀.
Kí ló ń pe tattoo ní Yorùbá?
Làálì nǹkan kan máa lọ.
Wọ́n pè ní làálì, wọ́n tún pè lórúkọ míì yàtọ̀ fún làálì.
Náà kò tattoo ní Yorùbá.
Iṣẹ́ ọnà.
Iṣẹ́ ọnà ara.
Ah, iṣẹ́ pọ̀ lọ́rùn wa tá a máa ṣe. Thank you very much. Ẹ ṣé gan.
Ah, mo ti gbọ́, mo dẹ̀ ti gbàgbé ní o. Mo láwọn nǹkan tán ṣe sára.
Ẹ ṣé.
Anyways, Yorùbá nation is divine, sir.
Yes, ma'am.
Ọlọ́run ní ọwọ́ sí i, èmi mọ̀ dájú. Rome wasn't built in a day. Téèyàn bá dẹ̀ ń ṣiṣẹ́ tí ò bojú wẹ̀yìn, tó ní ọkàn pé kinní yìí ó wà achievable, mo sure pé téèyàn bá ti rẹ̀wẹ̀sì, á máa gbà á, because Ọlọ́run ti sọ fún wa pa àmàgbà. Ó dàbí ìgbà téèyàn ń lọ sí school náà ni, tó bẹ̀rẹ̀ láti primary, secondary, tó lọ colleges. Ṣọ́rọ̀ mi yé yín, sà? So à ń láti ṣe sùúrù, ká dẹ̀ ká má rẹ̀wẹ̀sì nínú ẹ̀, ká kára mọ́ yà, ká kára mọ́. Mo mọ̀ pé Yorùbá à ń lọ síbẹ̀ lágbára Ọlọ́run, a máa gbà lásìkò tí wàá dẹ̀ ní o, kì í ṣe nígbà tá a bá ti papòdà o. Èmi ní àgbẹ́kẹ̀lé yẹn.
Àmín, àmín, àmín.
Ẹ ṣé mà. Mo ní ìdánilójú yẹn, sà, pé lásìkò tí wà yìí la máa gba Yorùbá nation. Ọlọ́run ti fi hàn, ó dẹ̀ ti ṣeé ṣe fún wa. Ẹ ṣé o. Lọ́lẹ́yìn bàbá mi tẹ wà lórí ìjókòó àtẹ̀yìn màmá mi, ó ti ṣeé ṣe fún wa, sà.
Mummy, ẹ ṣé pé a pè yín within the short with
Ẹ ṣé sà.
And you were able to honour us. Ọlọ́run á kẹ́ yín mà. Thank you.
Àmín sà. Thank you very much.
Olóòtú wa dúpẹ́ lọ́wọ́ yín o, Dr.
Olúwa ṣeun sà.
And ẹ jẹ́ kí n pe màmá wa Àpáta, Mrs. Àpáta. Mi ò rí yín o, Mrs. Àpáta o. Mrs. Àpáta. Mrs. Àpáta. Ó dà yín pé Mrs. Àpáta ṣe mọ̀ pé ó dà yín pé wọ́n ti lọ sùn ni. Ẹ jẹ́ kí n pe Ìyálòde. Ẹ̀yin ni màá pè kẹ́ wá bá wa ṣe vote of thanks. Gẹ́gẹ́ bá a ṣe sọ lẹ́ẹ̀kan, iṣẹ́ 12 hours pẹ̀lú driving 2 hours ni olóòtú náà ṣe. So mo fẹ́ pe Ìyálòde, ẹ jẹ́ bá a ṣe vote of thanks.
Ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n, àbúrò, a dúpẹ́ lọ́wọ́ yín. Ìwòyí last week, a dúpẹ́ bákan náà. A dẹ̀ gbàdúrà pé kí ojú wa pé, kẹ́sẹ̀ wa kó pèlè. Ọlọ́run dẹ̀ ṣe wá bẹ́ẹ̀, ó fún wa ṣe. Àdúrà yẹn náà ó tún extend sí week yìí o. A ní dúró ìṣẹ́jú kan fẹ́yàn kankan ní next week o. Àwọn ọmọ wa ò ní yàn kú o.
Àṣẹ o.
Iṣẹ́ ò ní bọ́ lọ́wọ́ wa o.
Àṣẹ o.
Gbogbo ohun tá a bá ṣe ló máa máa yọrí sí dáadáa o, nítorí pé a nífẹ̀ẹ́ ìlú wa. Ọlọ́run Olódùmarè ó máa nífẹ̀ẹ́ àwa náà, á dẹ̀ fìfẹ́ àwọn ọmọlàkejì sí wa lọ́kàn, tó fi jẹ́ pé a máa máa ro Yorùbá first. Kò kí ń ṣe ìmọ̀tara wa nìkan la máa máa rò. Bá a ṣe fẹ́ jẹ, owó tá a fẹ́ rí gbà, ìyẹn kọ́ ló máa jẹ́ kókó nínú ọkàn wa. Priority wa will be think Yorùbá first, bí àwọn America, UK, Israel bó ṣe máa ń think their country first, because tí wọ́n bá think their own country first, gbogbo wa tá à ń wá síbí à ní lè wá síbí. Tiwọn náà máa worst ju bíi titi wa lọ, but àwọn ń ro tìlú tiwọn, wọ́n máa ronú kan tó kó owó jẹ. So àṣírí wọn dẹ̀ máa tú, títorí pé àwọn tó ń think of that country are more than àwọn tó ń ṣe rédèrèdè bíi titi wa. So mo kí yín, mo gẹ̀yìn o, ẹ ṣé o. Ọ̀sẹ̀ tó ń bọ̀, àní wára wa tí o, gbogbo wa lójú wa máa pé, tẹ́sẹ̀ wa tún máa pèlé o. Ẹ ṣé gan ni. God bless.
Àṣẹ o.
Ẹ̀yin tẹ́ ń fún wa lówó, ẹ má dákẹ́ àdúrà o, because wọ́n ní òkè lọ́wọ́ afúnni máa ń gbé. The more you are giving us, the more God will continue to bless you and your children.
Amen.
Thank you, ma. Thank you, sir. God bless you.
Amen. Thank you. Ẹ ṣé, sister.
Voilà.